Ifá kokoko láwoláwo tìmì ọmọ láńgbásà ọmọ oníra ọmọ oníra ọmọ ẹnìkan sàkànbí àdó. Èrèmí nílé àdó òrìṣà ní títà mọ̀pó ọlọ́jà ní mọ̀pọ̀ sún bọ́lájòkó ọmọ òkété tí mẹ́yìn erin fan ọmọ àgbà kan àgbà kan tí wọdò tí ó bí àgbéyàwó dùn. Ọmọ ẹlẹ́jọ́ tí sáré gangan lórí ewé ó lé erékè ọmọ òwò eléjì bọ́lájòkó ọmọ alàgbàlùwọ̀ ẹ̀là òṣòdì ọmọ abúlé sọ̀rọ̀ Fàrídà ọmọ àdùnní Ifá kí la ó ṣe tí òfin ní kú. Ire. Ire. Ọ̀yẹ̀kújọ ọ̀dà adíá fún pósí tí sọmọ ìyá àjà lẹ̀. Ọjọ́ tí wọ́n wawọ́ kú síra wọn, wọ́n ní wọ́n gbéra ńlẹ̀ ọjà rẹ̀ ẹbọ ni kí wọ́n lọ rèé ṣe. Ǹjẹ́ ìgbẹ́ tètè ṣẹ́bọ?
Òkèrè fẹ́fẹ́ ni bí bá dà
ní bí bá lọ.
Káre ojúmọ̀nà ńlá ojúmọ̀nà tó mojú ẹ̀dú ẹnu gí ló dáná sí ọ̀káre. Afẹ́fẹ́ ní fẹ́sọ̀ kú mọ́ńdẹ lára. Yangi kìsì àwọn orí àpò ara gíláàsẹ̀ tí ń gbà rọ́. Adé abọ́gọ̀ tíṣọmọ onípò àràká eléyìí tí wọ́n ránṣẹ́ ẹkú pé látòdì ọ̀run tán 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 wọ́n ń ṣọ̀gọ̀ ó ọ̀gọ̀ ọ̀gọ́ ọmọ onípò àràká o ará ọ̀run pè ọ́ o ọ̀gọ̀ o. Ìgbà tó ń náà rúbọ tán èṣù ní kó dá wọn lóhùn ó bá dá wọn lóhùn ó ń ṣe òun ọ̀gọ̀ o òun ọ̀gọ̀ òun ọ̀gọ̀ ọmọ onípò àràká o ará ayé ò jẹ́ o òun ọ̀gọ̀ o. Ètùtù ràpadà wọ́n ṣe ń bẹ̀ ní
Ẹyẹ wa onífò níbi tán ti sọ kò pẹ́yẹ. Agbára yadínà oko kò jẹ́ kó lóko kọjá. Bẹ́ẹ̀ dẹ̀ ni ebi ń pàgbẹ́ o.
Àyàgbó, àyàgbọ́, àyàjẹ, àyàmú, ọmọ orí wọn sì pé.
Kàyéfì ó sọ ọlọ́gbọ́n kọ́. Amòye ẹ̀dá kò fẹ́ bá wa kò lè gbérí o.
Ẹ dákun, òun ayé ò ní jó wa pa o. Iṣẹ́ ìràpadà tá à ń ṣe yìí bí bá ṣe sọ ni la ṣe ń ṣe o. Ifá ní rún òun ọ̀sán garin garin òun ni ká ṣe. Òun láti ń ṣe yìí kò ní bá lọ́wọ́ o. Yóò mọ ju wa ṣe o. Yóò ṣe é ṣe fún wa o. Ìrísẹ̀ ewéko ayí bírì báṣẹ̀ ewéko ayí.
Dágẹ́ ni tọkọ́ ẹ̀dà gírírí nítọwọ́ àtàrí ẹ̀ ságara mẹ́ta ń tọ̀pẹ́ ọkọ́ agbó agbó jẹ́jẹ́ àdá agbó agbó jẹ̀jẹ́ inú gbogbo ogi tí ń bẹ lóko ọ̀pẹ̀ nìkan ní pẹ́jù láyé o. Àgbóhewù tọ́rán àgbórákòrò ti gbìn Fàrídà ọmọ àdùnní ó ti méwé àpẹ́sàwò àkàsà ìpẹ́ láyé bẹ́ẹ̀rẹ́bẹ́ ó ti méwé àpẹ́sàwò àkàsà ìpẹ́ láyé o.
Alólo alòló àdìwáyé eégún kò ṣẹ̀yìn àkàlà àti rọ̀rùn àkàlà ojú rogúnugún tòkí àti bá fún olómi tútù tí ṣayà àgbọnnìrègún. Ifá ló dè kéeku èmi ló dè wọ́fẹ̀ ẹ̀rìgì àlọ́ Ifá ò ní folómi tútù fún kúpa tóun ti kú méjì a sì ti di mùlẹ̀. Ẹ Fàrídà ọmọ àdùnní ikú ò ní yáwọ́ pa ẹ́. Gbódògbódò nìkan nípàkọ́ ajá bọ́jọ́ dá sí sọmọ àjà níwàrún ọjọ́ títí kú tàrún kan rí ẹ̀ lè tí ajogun kan lé baba nílé lọ. Wọ́n ní orúbọ orúbọ rẹ̀ ńjọ́ náà lọ́hùn ètùtù náà ni wọ́n wá ṣe yìí o. Ikú ò ní yáwọ́ pa ẹ́ ò ní bá wọn jẹ́ pé Ọlọ́run ẹ ibi ọ lọ ire ó dé ẹ bí ó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rúnlà ní ọdọjọ́ mo dá ifá ọmọ lọ́dọjọ́ mo dá ìlàbára àgbọ́nirègún wọn lọ́jọ́ tó mi kú dápẹ́ ní kú ṣe ń pọ́ mi kú. Ọ̀rúnmìlà lọ́dọjọ́ mo dá mo lọ́dọjọ́ mo dá ìlàbára àgbọ́nirègún ọ̀kadì òkú sẹ́. Wọn níjọ́ tọmọ ẹja dápẹ́ ní kú ṣe ń pọ́ ọmọ ẹja ọmọ ẹyẹ bẹ́ẹ̀ ọmọ ẹranko bẹ́ẹ̀ ọmọ ènìyàn bẹ́ẹ̀. Wọ́n ní kọ́mọ ènìyàn rúbọ wọ́n ní kọ́ ṣèrà padà fún òun náà làwa ṣe lé ní báyìí o. Ibi ó kú olórí ẹ ò ní rí wàhálà pèrèléwé yeye ọmọ yè ni bó ṣe jẹ́ nù. Ọ̀yà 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 kó bó láti fi wájú wa.
Ọ̀dà.
Ọ̀kadì ọ̀kadì ẹ̀ ẹ̀ yóò ti dàsẹ̀ ẹ lọ́ọ́ rẹ̀ fi sídìí ògùn ẹ lọ́ọ́ rẹ̀ fi sídìí ògùn kẹ́ ẹ má bẹ fẹ́lẹ́. Ọtí o ọtí o ọtí o ọtí o ìdí ògùn kọ́ lọ́ọ́ fi sí wọn o.
A ní ríjà yé. Ọ̀yà mọ̀ bò. Ìkásẹ́rẹ́ ìyá bàbá dí afọ́ba ìka gbọ̀ngbọ̀nrín gbọ̀n adé afọ́sọ̀rún ọkọ̀ mi ẹ̀bọ náà ní kó ṣe ìkàsà ìkàsó adé afábẹ́ wọn ní kó rúbọ kó lè bá àṣàṣeyọrí àtẹ̀wé àtàgbà àtọ́ba àtìjòyè inú ìforí ìbalẹ̀ fálábẹ́ bó ti jẹ́nu mọ́fà mọ́fà kọ́ mọ̀
Agbára yadínà oko kò jẹ́ kó lóko kọjá, bẹ́ẹ̀ dẹ̀ ni ebi ń pàgbẹ́ o. Kí ni kólókó ṣe? Ọ̀rọ̀ yìí kàyéfì ni, ó sọ lọ́gbọ́n kọ́. Amòye ẹ dákun kẹ́ bá wa kò lè gbé o.
Orí àwọ̀ wẹ̀ àwẹ̀ kó mà ní o. Orí àwẹ̀ tọ́ mà ní o. Orí àwọ̀ wẹ̀ o. Àwẹ̀ kó mà ní o. Orí àwọ̀ àwẹ̀ kó mà ní o. Orí àwọ̀ wẹ̀ o. Àwẹ̀ kó mà ní o. Láti dá a báwọn ẹ bomi sọ lójú. Ẹ má jẹ́ kọ́ṣẹ́ owó ojú ẹ o. Èèwọ̀ ni ló tù wẹ̀. Ẹ kárí, ẹ kárí, ẹ kárí.
Tó bá já, já, àtàbà mi ò mọ̀wọ́.
Wọ́n náà fọwọ́ bọ̀
Ìràpadà ọlọ́fin ni ó.
Agbódò kejì.
Ojú rí lálẹ́ sọ ohun tó ń bẹ níbẹ̀.
Pààrọ̀ pààrọ̀ ó forí ẹ̀ràn yìí pààrọ̀ ó pààrọ̀ pààrọ̀ ó forí ẹ̀ràn yìí pààrọ̀. Ọyá tó ṣe lẹ́ẹ̀kan sí pààrọ̀ pààrọ̀ ó forí ẹ̀ràn yìí pààrọ̀.
Amòye ẹ dákun kẹ́ bá wa kò lè gbé ní o. Mọ́gà o. Ìràpadà ìràpadà ọ̀rọ̀fin ni ọ̀rọ̀fin ni. Ohun tá a fojú rí lálẹ́ sọ ohun tó ń bẹ níbẹ̀. Ṣínà ìràwọ̀ ọ̀rọ̀fin ni. Ìlera fún mi rẹ̀ rẹ̀ túnra ṣe.
Ògùn ta so ẹ̀jẹ̀ kọ́ mọ́ wúre mọ́ wúre sínú. Ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀ ògùn tòrò tòrò ẹ má jẹ́ kẹ́jẹ̀ ọ̀tá sí yín lójú èèwọ̀ ni lójú fẹ́ o.
Ohun tó ń polówó lẹ́kùn lápárò fi ṣẹ̀mí rè.
Ògùn tòrò tòrò ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀ ògùn ta so ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀ tòrò tòrò ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀ ògùn ta so ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀
Ọ̀nà bá wájú ó ta ló mọ̀ ọ̀nà, ta ló mọ̀ bí ọ̀rọ̀ gbé wọ́n wá. Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ́rọ̀ yìí o, tó bá já, tó bá já, àtàbà mi ò mọ̀ wọ́.
ẹ pa kókún yányán o.
Ìràpadà
Ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀ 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 ẹ̀jẹ̀ balẹ̀
ọlọ́fin ni ó. Ohun tá a fojú rí lálẹ́ sọ ohun tó ń bẹ níbẹ̀ làwọn mọ̀. Ọlọ́fin ni. Ebi àlùfáà ní kádòrí mú tóbi ló gbé ní ẹ̀mí sókè lálálá.
ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀ ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀ ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀ ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀ ẹ̀jẹ̀ balẹ̀
Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe òun lọ́rọ̀ mi ó gbé nílẹ̀ mi sókè, níbo la ó yà sí o.
ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀ ẹ̀jẹ̀ balẹ̀ níbi àdẹ̀rọ̀ ẹ̀jẹ̀ balẹ̀
Ó ta kókó rẹ̀ ṣe bẹ́rù rí ó mà ga o.
ẹ̀jẹ̀ balẹ̀ níbi ẹ lọ rè gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Ìràpadà ìràpadà ọlọ́fin ni ọlọ́fin ni ọ̀tá ojú rí lálẹ́ sọ ohun tó ń bẹ níbẹ̀ la ò mọ̀ ọlọ́fin ni ọlọ́fin o.
Èrìwò ya ọmọ ọmọlẹ ẹ mọ̀ nílẹ̀ gbogbo awo. Àdá fìbí ṣóńṣó rí pamọ́ fìbí kọ̀rọ̀ kọ́lẹ̀ babaláwo.
Kí lára lè fẹ́ wo Fáyọ̀ lọ́tàárọ̀? Mi ò mọ táǹkà fẹ́ débi tá à ń lọ.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má bínú. Má bínú jọ̀ọ́, má bínú, mo ti dẹ dúró.
Mo mọ̀ pé àtètè lọ làtètè dé ni.
Ẹ mo mọ̀, mo ní kí n táàkì dáàdì mi. Wọ́n ṣàlà máa lò níbi tá à ń lọ.
Àwọn tó máa lọ sọ báwo ni ṣó tutù?
Jẹ́rìí mi, daddy's girl.
Ah, I trust you.
Jẹ́ ká lọ. Jẹ́ ká máa lọ, alpha.
Mo jẹ́ sùjàre, in fact, kò yẹ ká tètè lọ. Fikayo, what is it? Fikayo.
Kó máa dá, kó máa sunwọ̀n o. Kẹ́dà ní ìṣòro tí ń pa ẹ̀dá lẹ́kún. Kẹ́dà ní ìṣòro tí ń dojú tẹ̀dá. Kọ́lọ́ má jẹ́ àríwú ẹni. Àmì ni ẹ ṣe.
Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ó fún mi ní owó, ó fún mi ní ipò, ó sọ mí di ẹni yìí láwùjọ, ó wá mú ìtìjú kékeré, ó fi gbáǹdì. Tó bá wá jẹ́ pé nítorí owó àbí iyì tó fún mi ni ò jẹ́ kí ara ọmọ mi yá, á dá kó fọwọ́ mú owó ẹ̀, kó fọwọ́ mú yẹ, mi ò fẹ́.
Ọlọ́run ò ní jẹ́. Irú èdè wo nìyẹn? Kí ló dé tẹ̀ ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí? Adìyẹ yín làágùn, ìyẹn ni ò já mọ́. Àbíkú ọmọdé kan fẹ́ sológun dèké ni. A ṣáà nítorí ọlọ́fun gẹ̀dẹ̀gbẹ̀ ká dominú àgbàdànù.
Ah, what are you saying? What's that? Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ẹ ti wá yé mi. Nítorí ìgbádùn ti tiẹ̀, ó fẹ́ kí n ta ọmọ tí mo bínú. Ṣé ìwọ ti gbàgbé pé òun làkọ́bí mi? Ẹ́ so nítorí pé ìwọ fẹ́ máa gbádùn nínú ilé yìí, kí n tarí ẹ̀ dànù.
Ẹ wo nǹkan tèmi ń gbìyànjú àti sọ ni pé kẹ́ mọ èdè tẹ́ máa bọ́ lọ́hùn pé o, kẹ́ mọ tẹ́ máa sọ sọ́lọ́hùn o. Tó lóun bá bínú sí tó bá gbowó àti gbogbo ẹ̀yìn sí, ṣé ká máa lálàṣe ni? Ṣé ẹ̀rọ wọ̀ nǹkan fi wá tọ́jú ọmọ náà? Ṣé ká máa lálàṣe?
Ẹ shut shut up!
Mo ti gbọ́ ṣọ́ọ̀tì ẹ̀ tra.
Ẹyẹ wa ò ní fò síbi tán tí ń sọ kò pẹ́ yẹ. Agbára yadínà oko kò jẹ́ kó lóko kọjá.
Ó ní gbàdúrà, mo gbà láàárọ̀, mo gbà lọ́sàn-án, mo gbà lálẹ́.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ebi ń pàgbẹ́
Ó ní n ké pè ẹ́, ó máa dá mi lóhùn, ṣó ti dá mi lóhùn?
ní kó lóko ṣe.
Ó ní kí n béèrè, ó máa fi fún mi, ṣó ti fi fún mi?
Ọ̀rọ̀ yìí kàyéfì ni ó sàn lọ́gbọ́n kọ́.
Ìbànújẹ́ mi rèé o.
Amòye yẹn dákun kẹ́ bá wa fòye gbé ní o.
Mo ń gbọ́ ẹ.
Má ga ọ́.
Ó mọ̀ pé late comer lèmi, but màá try, má worry. Má worry, má worry. A máa sọ̀rọ̀ later. Màá try, màá make time. Trust me now, kí wàá ní gbogbo ohun. Ṣé o máa dé? Ó dàbọ̀ jàre. Ẹ̀hẹ̀n, later. Ọmọ yìí ṣá. Ẹ káàárọ̀. À ń kí yín.
Etí ló ń dùn yẹn ibi tó kù sí. Mi mọ̀ pé mi ló ń kí.
Bọ̀ kí ni mo ṣe fún wọ́n woman iná? Kí ni mo ṣe fẹ́ tó ẹ pé ipò ẹ̀pà mi wá dohun àìjírí nínú ilé bàbá mi? What the hell did I do to you?
Èmi ò mọ̀ pé inú ilé bàbá ẹ̀ ni mo wà. Ilé ìjọ ni wọ́n pè.
This is my father's house, okay? Ah ah, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ó fẹ́ mọ ohun tó ṣe.
Mo fẹ́ mọ̀.
Ó fẹ́ mọ̀.
Yes, mo fẹ́ mọ̀.
Ó lẹ́kọ̀ọ́ ni. Wọ́n gbé ẹra náà, ò gbé ẹra náà ni. Wọ́n tó ẹ̀ ò tọ́ra ẹ̀ ni. Torí mo mọ̀ kọ́kọ́ mi gbìyànjú tiẹ̀. Ní ìtì ẹ̀ mọ̀ bóyá wà òṣì, ìwà gbéraga, ìwà játijàti, ìwà ọmọ aláìlẹ́kọ̀ọ́ tó ń wú náà, òun ló jẹ́ kó fi àdánwò wèrè tán fi kàn yẹn fi kàn ẹ́.
Kò lè dùn mí fún ẹ, ṣó ń gbọ́ mi? Kò lè dùn mí fún ẹ rárá. Ẹni tí ò láṣọ ìmúròde tó ń pè kan lékìsà. Mo fẹ́ bi ẹni o, ṣé o bírú mi rí? Yes, àbò bírú mi síbì kan. Ṣé o bírú mi síbì kan?
Èmi ló lánàá ẹ̀ pàkà ló sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Ẹjọ́ ẹ̀kọ́, ọmọ àti ìròyìn ẹ̀ tó lọ sọ́jà tó lọ ra bàtà ẹsẹ̀ kan fún àwọn òbí ẹ̀, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ṣé ká ní ìyá òṣì tó bí ẹ? Ẹ́ ká ní mọ̀
Ayé ṣì máa dùn báyìí, ṣé máa kọ́jú kúkú ẹlẹ́yà tó kú dànù sí títì? How dare you mention my mother?
Really?
Yes, how dare you?
Ah, you are very stupid for asking me that kind of stupid question.
Ìyá tèmi.
Bẹ́ẹ̀ ni mo sọ Tó bá ní ìyá gidi ni, ó ní máa dárúkọ mọ́ mi lórí ìwọ ọmọ aláìlẹ́kọ̀ọ́ òṣì yìí.
Ìwọ dárúkọ jágbàjàgbà bẹ́ẹ̀. Ebi ẹ̀kọ́ ẹlẹ́dẹ̀ orí àkìtàn ni ẹ́ tó mú wọlé ọlá kó wá jọba. Ìwà ọ̀bùn onífẹ̀lẹ́dẹ̀ẹ́lẹ̀.
Èmi.
Ẹni tí ò bírú ẹni kò lè mọyì ẹni láyéláyé. Yes, the battle line has been drawn between you and I. Nonsense, rádaràda.
Ìràpadà o.
Èmi.
Kọ̀lọ̀fín ni o.
Ìwọ, yes, ló lọ sí fún mi.
Ohun tá a fojú rí la lè sọ, ohun tó ń bẹ níbẹ̀ làwọn mọ̀ o, kọ̀lọ̀fín ni.
Tabata tí ò bá jó, tá fún lọ́rùn tí ò lanu, máa fi àtàǹpàkò mi báyìí, máa fi tẹ̀ wọ́n lẹ̀, á fọ òbí ẹran. Èmi àti ẹ nílẹ̀ wàá gbà.
Daddy, bí mo ṣe lálàá yẹn gan-an nìyẹn.
Bó ṣe lálàá yẹn nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé kìí ṣe pé o ṣẹ̀ mummy?
Ṣe mummy kẹ̀? Mi ò ṣe nǹkan kan fún mummy o.
Anyway, àlágọ̀.
Àlágọ̀.
Yes, àlágọ̀. Ó lè jẹ́ nǹkan tó rò mọ́jú ló fi lálàá.
Àbí mummy ò nífẹ̀ẹ́ mi lóòótọ́? Àbí inú wọn ń dùn sí situation tí mo wà yìí ni?
Fíkáyọ̀, báwo ló ṣe máa máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Inú mummy ṣe máa dùn sí situation tó wà yìí? Ah ah, wo, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Mummy nífẹ̀ẹ́. Mo dẹ̀ mọ̀ pé ó nífẹ̀ẹ́ dénúdénú. Nítorí pé mo mọ ipa tó ń kó lórí ọ̀rọ̀ ẹ̀.
But Daddy, ṣé mọ̀ pé atọ́nà làlá jẹ́?
Lóòótọ́ ni, atọ́nà làlá, but kò rí bẹ́ẹ̀ nínú ilé yìí. Nítorí pé ọmọ tá bá bí léere, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ àbí tọ́rọ̀ bá rú lójú, á lọ bá onítọ̀hún yẹn, á lọ bẹ̀ ẹ́. So onítọ̀hún yẹn á lè sọ fún bóyá báyìí ni ọ̀rọ̀ ṣe rí o, bóyá lóòótọ́ ló ṣẹ̀wọ̀n or ò ṣẹ̀wọ̀n, nǹkan báyìí lòun mean o. So wàá wá ṣe nǹkan fún mi nísìnyí.
Kí ni ẹ sà?
Màá fẹ́ kó lọ bá mummy, kó lọ bẹ̀ ẹ́, so that á lè sọ fún ẹ nǹkan tó ṣe, bóyá lóòótọ́ ni o ṣẹ̀wọ̀n àbí o ṣẹ̀wọ̀n.
Mo ti gbọ́. Nǹkan tẹ́ bá fẹ́ náà máa ṣe.
Ìràpadà o. Ohun tá a fojú rí la lè sọ, ohun tó ń bẹ níbẹ̀ ṣínà ìràwọ̀ kọ̀lọ̀fín. Èrè ràkúnmí rẹ̀rù ewúrẹ́ túnra ṣe, ohun tó ń polówó lẹ́kùn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé tí iná bá ń ṣẹ́yọ níwájú ọmọdé, ìtàkùn á máa gbàgbàlagbà dè lẹ́yìn. Iná tí ń ṣẹ́yọ jù nínú ilé yìí, mummy. Let there be peace.
Ṣé bí wọn náà dẹ̀ ti ń fi ìtàkùn ẹgbẹ́ mi dè lẹ́yìn báyìí?
Má bínú.
Fikayomi, I don't hate you. As a matter of fact, I love you like my own child. But ìgbéraga ẹ ti pọ̀ jù. Ó ti jọra ẹ lójú jù. Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ gan, ikú ń pa. Ámbìlì ń ta sí ọ̀pọ̀lọ́ tó wá ń gbére ẹ̀jọ́ lẹ̀. Ipa. Ìwọ ni lé ní ìwọ ni lánàá bí ẹkùn àkọ́kọ́ jẹ́ kí ló dé?
Ọmọdé ló ń ṣe mí.
Ah.
Má change.
I hope you change. I mean, it's for your own good.
I promise.
Ọlọ́run á jẹ́ o change o. Ìwọ tiẹ̀ panu náà kò ṣe bí ẹni tébi ń pa. Ah, I mean, kábí ní nílé ọlá kò ní ká gbé wò gbéraga wọ̀.
I promise, má change.
Kí ló dé? Bàtà yìí ti ń ró láàrò jù. Your drum is beating too fast. Bring it down.
Eh? Mo ti gbọ́. I promise I will change.
I hope you do. I mean, I don't have anything against you.
I'll change for the best, ma. Bosun, I've been trying to reach you for the past 3 days. Oh, pick call me. Kí ló ṣẹlẹ̀? Àyà mi dẹ̀ ti já torí mi mọ́rùn pò tó wà.
Ah well, mi ò sí nípò kankan. Mi ò kàn feel láti gbé call ẹ.
Ah, ah. O ò feel láti gbé call mi.
Kí ni mo ṣe fún ẹ?
Nothing, ó ṣe kankan fún mi.
Àbí torí owó tó béèrè lọ́wọ́ mi tí mo ti fún ẹ? Wo, má worry, mo máa ṣe transfer fún ẹ sí.
Fikayo.
Yes.
Fowó ẹ sílẹ̀. Better still, tọ́jú owó ẹ. Jọ, kí ni àǹfààní òòṣà tá à ń fún lẹ́kọ̀ọ́ tó ń gbà tí a dẹ̀ rí benefit ẹ̀?
Benefit?
Ṣé kò wá obvious ẹ pé ọmọ aláṣọ àlà lèmi, bẹ́ẹ̀ sì ni ilépo ní? So kò ní wù mí kí o ta epo tiẹ̀ sí aṣọ àlà mi.
How?
Well, I'm sorry to tell you this. I am no longer interested in this relationship.
You're no longer interested. Why?
Nothing. Ó kàn jẹ́ pé mo feel pé mi ò lè fi aláìsàn ṣe ìyàwó mi.
Aláìsàn? Bọ̀sún lẹ́nu ẹ̀. Èmi Fíkáyọ̀ láláìsàn? Ṣé orí àìsàn kan ṣe mí o? Kò ń ṣe bọ́n ṣe bí mi o. Wọn ò bí mọ́ mi rárá, àmúwá Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbọ́ àdúrà àwọn òbí mi lórí àìsàn ìdójútì yìí.
Àmín. Àmín. Sorry, this is the same story tó ti máa ń sọ for a very long time. Ó ti di story tí màá tẹ̀ mọ̀, àmọ̀ bẹ̀rẹ̀ àdẹ̀mọ́ tó máa parí sí. But the fact is, I don't want you again in my life. That's the bottom line.
You don't want me again?
Yes.
Bọ̀sún, are you serious?
And I'm serious. Sorry, tó bá rí bákan náà. Do have a nice day.
Mo fẹ́ fi mí lẹ̀ sínú mọ́tò, Bọ̀sún.
I'm not.
I'm still talking to you. Bọ̀sún.
Kó máa dá, kó máa sunwọ̀n o. Kẹ́dà ní ìṣòro tí ń pa ẹ̀dá lẹ́kún.
Ṣé pé Bọ̀sún lè ṣe lè pọ̀ báyìí? Àbọ̀ ti gbàgbé ni? Ṣó ti gbàgbé oore tó ṣe fún òun?
Ọ̀rọ̀ Bọ̀sún yìí ni rárá. Mi àti ẹ̀ a níjà. Mi ò understand.
Àmọ́ dúró. Ṣé kò ń ṣe pé òfin yóò kan woṣẹ́ lọ́dọ̀ Bọ̀sún, ó wá gbé sí ọ̀kẹ́ mẹ́fà torí mo mọ̀ ẹ́?
Rárá, mi ṣe nǹkan kan fún Bọ̀sún. Inú mi tó ká ló bá dé ẹ̀rín jẹ́ lọ́dọ̀ Bọ̀sún.
Kò yé mi.
Kẹ́dà ní ìṣòro tí ń pa ẹ̀dá lẹ́kún. Kẹ́dà ní ìṣòro tí ń dojú tẹ̀dá. Kọ́lọ́ má jẹ́ àríwú ẹni. Àmì ni ẹ ṣe.
No, no, no.
Mo máa ń lọ 100.
Àwọn èmi náà lè lọ 100 tábà
100. Máa lọ 120 gan.
Ọmọ èyí tó bá
Tó bá lè lọ bẹ́ẹ̀ bó ṣe wà, mo lè fọ́ imú ẹ̀.
Kí ló dé tó fẹ́ fọ́?
Ọlọ́.
Ìgbẹ́ yẹn ṣáà ń jẹ́ lójú.
Ẹ̀yin guys, ẹ dúró náà. Ṣé ẹ rí pé lady set ni? Tọ́mọ Yorùbá tiẹ̀ jẹ́ ìyàwó ẹ̀ ló yẹ kó lè jálè ẹ̀ nìyẹn. Àbí kí lẹ feel?
Díẹ̀ kọ́ la. Olójú kò mú ò lọ ní bọ̀bọ̀ yìí o. Jọ bọ̀bọ̀ yìí, gbogbo àwọn girlfriends ẹ̀, níbo ló fẹ́ fi gbogbo wọn sí?
Kí ló kàn ẹ́?
Kí ló kàn mí? Jẹ́ ń sọ fún ẹ, ẹgbẹ́ iṣu kọ́ nìyẹn o.
Ìwọ sílẹ̀ tiẹ̀, o ní láti dààmú ara ẹ̀. Àwọn àgbàlagbà ti sọ̀rọ̀, wọ́n ní ojú báyìí òun ló mọ ohun tó yọ ni. Ẹ ok, apẹ̀rẹ̀ àkúnmí ń pé kó wá ru ẹrù. Tí ewúrẹ́ ń gbọ́nra, àgùntàn tó nífọ̀n tó lè kanna, tó lè ṣe gbogbo nǹkan, tó bá gbé ẹrù yẹn, tó bá gbélé lórí, ó máa wọlẹ̀ lóye ni. Ìwọ.
So ó máa wọlẹ̀ lóye.
Ó máa wọlẹ̀ lóye ni.
Kí ni ìtumọ̀ gbogbo àṣà mọ̀tẹ́ ń pa
Dáadáa.
Kí ni gbogbo pálapàla ìbá?
Ó mọ̀ ara ẹ̀.
Wọ́n sọ pé ó máa wọlẹ̀.
Ó mọ̀ ara ẹ̀.
Lórí ọmọ eléyìí ni.
Friendship mi. Ẹ kó bó ṣe ń ṣe yín sọ̀hún jàre, friendship yín wo? Látàárọ̀ tí mo ti dúró sí bíbáyìí tí mò ń dúró dè yín, ẹ dẹ̀ ń parọ́ pé ti wà ń bíbáyìí, mo tún débí ṣáájú yín. Ah ah.
Fíkáyọ̀, má bínú náà o, apẹ́ lẹ́yìn ká lè pẹ́ láyé ni.
Díẹ̀díẹ̀ ló ń bẹ̀rẹ̀, èèyàn tó bá para ó kú jalè.
Ọ̀ọ́, ó lè bí ti báwo.
Ọlọ́pàá ìwọ ń tè pé ó lè bí ti báwo, ó lè kọ̀ gbé wiri ni.
Ṣebí mo ní kẹ́yẹ ká kí n gbé yín jáde, kí n lọ gbé yín ṣayé, ẹ wá lè kí mọ́lé. Èló làlàwí yín gan?
Ah, 19K ni o, owó ni.
Àbí o, ọ̀rẹ́ mi olówó. Fíkáyọ̀.
Èrè ràkúnmí rẹ̀rù ewúrẹ́ tún ra ṣe ohun tó ń polówó lẹ́kùn wé. Lápárò fi ṣẹ̀mí rè mọ̀nà bá wájú ó ta ló mọ̀nà ta ló mọ̀ bí ọ̀rọ̀ gbé wọ́n wá. Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ́rọ̀ yìí o, tó bá já tó bá já àtàbà mi ò mọ̀ wọ́ o. Ìràpadà ìràpadà ọ̀rọ̀ fi jọ. Ohun tá a fojú rí lálẹ́ sọ, ohun tó ń bẹ níbẹ̀ ṣínà ìràwọ̀ ọlọ́fin.
Ọmọ ó ga ọ. Mo kàn ń ro gbogbo ẹ̀, mò ń ro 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 kọ́nà jẹ́ n rí o. 'Cause Ọlọ́run yìí nìkan náà ló lè ṣàánú ayé wa. Nítorí àyà mi ń já. Nǹkan tó tiẹ̀ ń já mi láyà jù ni pé àìmọye àwọn èèyàn tó ti ṣetán before àwa, tó serve, tó ṣe gbogbo nǹkan. At the end of the day, wọn ò ríṣẹ́ gidi. Ó kì í sin Délé Ṣóbódù nìyẹn tó jẹ́ cousin mi. Ó ṣetán, ó serve. Bouncer ló padà ń ṣe. Bọ̀dá Bídèmí ọ̀kadà ló gùn. So, mọ̀ kíní yẹn ó really ń baffle mi tí ẹ. Òun yẹn sìn gbogbo ẹ̀ kọ̀ ló le koko koko kò sí ná. NEPA dẹ̀ tún mú bill wá. Báwo dẹ̀ la ṣe máa san bill? Ifáníyì. Ifáníyì. Are you kidding me? Má sọ fún mi pé o ò gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀.
Mi ò gbọ́ anything tó ń sọ látàárọ̀, to be honest.
Ifáníyì, kí ló ṣe tó tó lè?
Oh.
Ṣé kò ṣe pé o receive bad news láti ilé?
No, mi ò receive any bad news láti Ọlọ́run má jẹ́ ká gbọ́ ìròyìn aburú.
So?
Ọ̀rẹ́, ṣó rántí ìgbà tá à ń bọ̀ láti camp lọ́sàn?
Lọ́sàn-án.
Ṣó rántí ọmọ tí Díẹ̀kọ́lá tí ó ń fi style ṣe sí tó fẹ́ ṣe bí ẹni pé ó fẹ́ fìfẹ́ hàn sí kó tó di pé a yẹ̀yẹ́? Ṣó rántí nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn ṣá?
Rántí rántí, kí wàá ló kàn tẹ́ ń bẹ̀?
Ṣó mọ̀ pé mo ní solution sí nǹkan tó ṣẹlẹ̀?
Epilepsy àbí kí ló ń pè wárápá.
Bẹ́ẹ̀,
O ní solution sí.
ó lè cure ẹ̀.
Wárápá.
Nǹkan, báwo la ṣe lè get ẹ̀? Mo ní láti rí ọmọ yẹn. In short, tí mi bá rí láàárín sílẹ̀ ìní yìí tó ṣú yìí, tó bá máa fi mọ́, mi ò mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi.
Ó lè tó yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn lè jù bẹ́ẹ̀ lọ. Àní mi ò gbádùn, ẹ̀mí mi ò balẹ̀. Orí bí ṣe ń ṣe mi, kọ́lọ́un jẹ́ lè sùn lálẹ́ báyìí.
Kọ̀lọ̀fín ni ó. Ohun tá a fojú rí la lè sọ.
Kí ló fọ́ nínú nǹkan tí mo sọ? Wàláhì ó fọ́ ni. Mi lè imagine.
Tó bá jẹ́ wọ̀ ni, kí ló máa ṣe?
Má ṣe mẹ́wàá. Má ṣe mẹ́wàá.
Who is that? Come in. Oh yeah, come in.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Jọ̀ọ́, ẹni rí ò jẹ́ ní mímọ̀ mi.
Ah, lóòótọ́ ni, ẹ lè máa mọ̀ mí, àmọ́ kú àtijọ́ mọ́ra wọn rí.
Ó dà, kí la lè ṣe fún yín?
Àwọn ni mo bẹ̀rẹ̀.
Èmi?
Bẹ́ẹ̀.
Kí ni mo lè ṣe fún yín? Kò sí.
Ẹ kó má bàa sí náà ni. Ṣé rí, tẹ́ bá wojú mi dáadáa, ó likely kẹ́ ti rí mi rí. Níjẹta, ẹ wà ní ibì kan ní junction Alágbolé. Ẹ dúró síbi oríta mẹ́ta yẹn báyìí. Ẹ fi ẹ̀yìn tì, ẹ fi ti mọ́tò yín. Ẹ wá ń pè, ẹ ń pe àwọn èèyàn wípé ẹ wà níbí báyìí báyìí pé kí wọ́n wá bá yín. Kò dẹ̀ pẹ́ sígbà yẹn, àwọn ọ̀rẹ́ yín méjèèjì yẹn wọ́n dé bá yín bẹ̀.
Okay. So kí ló wá ṣẹlẹ̀?
Actually, ọ̀rẹ́ mi díẹ̀ kọ́lá, òun ló jẹ́ ká ṣàkíyèsí yín. Òun ló rí bí Elédùmarè ṣe dá yín, tí ẹ lẹ́wà, tó sì dá mi lójú pé ẹ ní ìwà kún. Òun ló jẹ́ kí a rí bí Elédùmarè mi ṣe parí iṣẹ́ sí yín lára, bí ẹ ṣe rẹwà tó.
Kí ló wá ṣẹlẹ̀? Go straight to the point.
Àmọ́ nǹkan kan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, inú mi ò dùn tó, tẹ́ bá rántí dáadáa. Inú mi ò dùn rárá. Kódà àti ọjọ́ yẹn tá a ti rí yín, mi ò lálàáfíà. Àfi bí n ṣe rí yín lénìí, inú mi tó dùn. Mo kàn ní pé kí wọ́n bá yín pé kò jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣe yín ní public, kí wárápá kan máa gbé yín báyìí.
Ah ah. How dare you?
Rárá o, ẹ má take it personal. Mo kàn ń try láti jẹ́ kẹ́ mọ̀ wípé mo ní solution sí.
Solution kí ni? Get out!
Èrè ràkúnmí rẹ̀rù ewúrẹ́ tún ṣe ohun tó ń polówó lẹ́kùn wé.
Get out! Get out!
Lápárò fi ṣẹ̀mí ré. Mọ̀nà bá wájú o, ta ló mọ̀nà? Ta ló mọ bí ọ̀rọ̀ gbé wọ́n wá?
I have solution for you. I have solution.
Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ́rọ̀ iyọ̀ tó bá já tó bá já àtàbà mi ò mọ̀wọ́ o.
Irú solution wo? Idiot! Ó wá sí bíbá wá insult mi. Àbọ̀ gbọ́rọ̀ tí wèrè ń bá mi sọ láàárọ̀ ìyá.
Fíkáyọ̀, Fíkáyọ̀ bọ́ ti má gbọ́ létí. Ẹdún yẹ àgbàdo lóko, ẹdílé tó wá ń gbàbèjì létí. Gbogbo alámọ̀ pé ẹranko lẹ́dún, èèyàn dé lẹ́dún jọ bí. Fíkáyọ̀, èèyàn ní bọ̀bọ́ iná ò kó dé kó gba létí bẹ́ẹ̀ yẹn.
Mi ṣe ní fọ́ létí. Bọ̀bọ́ yìí lórí láyà, ó wọlé wá pè mí lóní wárápá. Nǹkan tó ń pa olóko tèmi lẹ́kún ní àparò bọ̀bọ́ yẹn fi ń ṣẹ̀rìnrín.
Fíkáyọ̀, síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run ò ní wá látòkè kó wá ràn wá lọ́wọ́ o. Èèyàn ló máa rán sí wa. Àdẹ kì í fi òbúrẹ́wà ká fi pe ní lájẹ o. Ó jẹ́ ká fún bọ̀bọ̀ in trial now. Please.
Ó tọ́ ló sọ, but bó ṣe rí lára tèmi náà ni. Báwo làwọn ṣe fẹ́ ṣe ń sìn? Kí la máa ṣe?
No, a máa try láti get ẹ̀ náà ni. A wá lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa.
Má bínú torí Ọlọ́run. Ṣẹ̀dẹ̀ máa wá wò ó, kò kí ń ṣerú ọmọ bẹ́ẹ̀ o, inú ló bí lọ́jọ́ yẹn.
Ẹ jọ̀ọ́, má bínú torí Ọlọ́run.
Ẹ rí nǹkan tẹ́yìn náà ṣe ó kù díẹ̀ káàtó. Ifá nìyẹn. Tẹ́lẹ̀ tó bá fún wọn sọ létí, ó ní mo kì í fẹ́ lórí fún mi. Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ọmọ jọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Kí ló fẹ́? Ó máa dáríjì wọ́n.
Ọ̀rẹ́ mi díẹ̀ kọ́lá, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo kú àtúntò. Ọlọ́run ò ní fi wọ́n náà lẹ̀. Èmi ti dáríjì ẹ́ o.
Ẹ ṣé, thank you very much.
Mi ò bínú. Ṣèbáwọ̀ èèyàn náà lélẹ̀. Àwa la dé òní. Kò sẹ́ni tí rẹ̀ ò lè ṣe. Odù Ifá kan náà sọ wípé inú bíbí ni òpinṣẹ́ mìíràn. Ẹ̀dọ̀ funfun ní òbẹ́ lọ́wọ́ ẹ̀. Adífá fún orí adẹ́tù àti ìwà pẹ̀lẹ́. Ìwà pẹ̀lẹ́ yẹn dọwọ́ ẹ̀. Ó dọwọ́ ẹ̀yin náà, ó dọwọ́ gbogbo wa. Torí kò sẹ́ni tó mọ̀ ṣe tán. Àfi Elédùà, ẹni tó bá dẹ̀ rí inú bíbí tí ò bá bí, òun gangan la lágbára, òun gangan la kí. Mo bẹ̀ ẹ́, jọ̀ọ́, bá mi fi ìwà pẹ̀lẹ́ kún wà ẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Thank you very much.
No problem, you are welcome. Ṣé àwa dẹ̀ lè máa lọ báyìí?
Torí solution tẹ́ sọ fún wa pé ẹ ní lọ́jọ́ yẹn, torí ẹ̀ la ṣe wá.
Eh, solution.
Solution.
Ìràpadà o, kọ̀lọ̀fín ni o. Ohun tá a fojú rí la lè sọ, ohun tó ń bẹ níbẹ̀ la ò mọ̀ o, kọ̀lọ̀fín ni. Ẹyẹ wa ò ní fò síbi tán tí ń sọ kò pẹ́yẹ. Àgbàrá yadínà oko kò jẹ́ kó lóko kọjá. Bẹ́ẹ̀ dẹ̀ ni ebi ń pàgbẹ́ o. Kí ni kólókó ṣe? Ọ̀rọ̀ yìí kàyéfì ni. Ó sọ ọlọ́gbọ́n kọ́.
Ó dàrú fí o, mo ló dàrú dà o.
Amòye ẹ dákun ẹ bá wa fòye gbé.
Ó dàrú fí, mo ló dàrú dà. Gúnugún gbẹ́bọ tiẹ̀ ó fí o.
Ìràpadà.
Àkàlàmàgbò gbẹ́bọ tiẹ̀ ó dà. Tọ̀tún tòsì kì í rúbọ àìmádà. Ẹ ẹbọ tí ọ gbé yìí ó fín, kódà ó kọjá lọ sájùlé ọ̀run pérégedé. Àwọn tó láyé wọ́n ní tó bá padà kì í padà sí gbogbo ohun tó wà lára ẹ̀ tó ti bá ẹlẹ́dàá ìwújọ, tó ti bọ́ sílẹ̀, tó ti wọnú ẹbọ yìí, tó padà sí lára mọ́. Ó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ kò padà sí. Báwo ni mo ti gbé ní báwo ni o? Ẹ ṣé o, ẹ̀yin tó láyé, ẹ̀yin ìyá mi òde ọ̀run.
Ojú rí la lè sọ ohun tó ń bẹ níbẹ̀ la ò mọ̀ kọ́lọ́fín. Ebi ò ní pa ní kájọ rí mú, tóbi ó gbé ní lẹ́mìí sókè lálálá. Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò ó lọ. Ó gbé ní lẹ́mìí sókè, níbo la ó yà sí o?
Ó ṣe gan-an ni, ìwọ ni mo rí kí o.
Yeah.
Ó ta kókó rè.
Thanks so much. I really appreciate you.
You're welcome, sir.
Sórí ẹni tá a ṣe lórí ẹgbẹ̀fà ni tí ò dúpẹ́. Ó bẹ́ gidi náà ẹgbẹ̀je ni.
Bẹ́ẹ̀ gidi náà. Bẹ́ẹ̀ni.
Kí ni ká ti gbọ́? Ládùrú owó tá a ná lórí ọmọdé yìí, kó wá jẹ́ pé àtọ̀dọ̀ ẹ̀ ni ìwòsàn tí máa wà fún ọmọ wa. I really appreciate you. I really, really appreciate you. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló máa san ẹ́ lẹ́san.
Thank you, sir.
Sórí anything tó bá fẹ́, ìyá ẹ̀ ni, èmi ni bàbá ẹ̀. Má hesitate láti wá béèrè lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
And mo dẹ̀ fi ń dẹ́ lójú pé you are one of us now. O ti di ara wa, o ti di ẹ̀jẹ̀ wa, o dẹ̀ ti di ọmọ wa nílé.
Bó ṣe jẹ́ ni daddy ṣe sọ yẹn, bẹ́ẹ̀ni.
Wò ó, bí lè ṣe tóbi tó, mi ò rí bàbá ńlá ẹni tó máa sọ pé kí ló ń ṣe nínú ilé wa níbí. Anywhere ló lè wọ̀. And at any time tó bá fẹ́ rí mi, àbí ìyá ẹ̀, má hesitate láti wá bá wa.
Ẹ ṣé gan ni, sir.
Ẹ ṣé gan ni àjẹ́ má gbọ́ wọlá.
Ẹ ṣé gan ni, sir.
Wo kò tún mọ̀. Mo tún fẹ́ kó mọ̀ pé kò sí nǹkan kan tí ọmọ wa fi ń pamọ́ fún wa o. Sórí gbogbo bó ṣe sọ̀rọ̀ sí ẹ rudely tó ṣe fọ́ ilé tí gbogbo ẹ̀ pátápátá ló sọ fún mi. Èmi wá fẹ́ kí ìwọ fìyẹn ṣe wà o. Mi ì fẹ́ kó máa lo yẹn kó máa fi ṣe yardstick láti fi máa bá relate. Ìwọ jẹ́ kọ́kàn yẹn free pẹ̀lú ẹ̀. Ìwọ open up fún, jẹ́ kí inú ẹ dùn látara ẹ̀, látọ̀dọ̀ ẹ̀. Every time tó bá wà pẹ̀lú ẹ̀, let her feel the happiness within. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
It's fine. It's okay, ma. Kẹ́ tó proceed, sir, mo máa like láti correct nǹkan kan. I am sorry. Mo fẹ́ kí ẹ mọ̀ pé Elédùmarè ló fi mí ṣe sábàbí Fíkáyọ̀. Kò kí ń ṣe agbára mi. Gbogbo jáwéjáwé, gbogbo jégbòjégbò tí ò bá sí àṣẹ Elédùmarè níbẹ̀, kò ní ṣeé ṣe o. Ẹ jẹ́ ká fi gbogbo ọpẹ́ fún Elédùmarè.
Ẹ̀ daddy, ó dá bó ṣe sọ yẹn.
Torí pé ó mọ̀ pé gbogbo nǹkan láàyè Ọlọ́run ló ń fún wa ṣe.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀sùn ó ń fi ọpẹ́ ìyìn àtògo padà fún Elédùmarè torí Ọlọ́run ló ní ìdúpẹ́ yẹn, Ọlọ́run ló ní ọpẹ́ yẹn, kì í ṣàwà èèyàn.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀ á lè máa a kàn ń dúpẹ́ lọ́wọ́ ara ká lè mọ ìyá ara wa, ṣùgbọ́n gbogbo ọpẹ́ yẹn pátápátá Ọlọ́run ló ní.
That's true.
Òun ló ṣe é fi padà fọ́lọ́run.
That's true. That's true. Ọlọ́run ká fọpẹ́ fún. Ẹ but ẹ ó mọ ìyá rẹ lọ́dọ̀ mi o. Sórí èmi fúnra mi, mo ní àwọn oore kan tèmi gan ready láti ṣe fún ẹ. Wo, mo náà package kan fún ẹ tí máa fún ẹ tó bá ti fẹ́ máa lọ bí. Mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ ní o. Sórí èmi náà wá fẹ́ kí Ọlọ́run fi mí ṣe sábàbí láti fẹ́ lọ́wọ́ sókè. What about that? Thank you very much, sir. Thank you. You're welcome. You're always welcome.
Daddy, thank you. Mọ́mí, Bọ̀sún ló tún pè mí.
Bọ̀sùn. Tó ṣì ní fóònù nọ́mbà ẹ̀?
Ó ní phone number mi.
Tó sọ àdírẹ́sì nù ni?
Ṣé kí n gbé?
Ó ṣe máa gbé. So òun ṣì ní fóònù nọ́mbà ẹ̀ ní òpè látijọ́ ẹ̀. Orí máa pé aṣèré gbàgbé o. Ṣé bó ní tí ẹyẹlé bá bónílé jẹ, tó bá bónílé mu, tó bá dọjọ́ kú kì í yẹrí ni. Ẹyẹlé tiẹ̀ ṣe wá mèrè tó ferege. Ọ̀rọ̀ ẹ̀ ti yé mi. Ọbẹ̀ ti jiná tán sìn. Ádámù ẹ̀ fẹ́ wá bù láàbì. Kò lè wọ́ọ̀kì. Sọ fún pé èmi ni mo sọ bẹ́ẹ̀. Àrékọjá ó ti bá ilẹ̀ tó ṣú.
Ah, bọ̀ mọ́mí, kí lẹ wá fẹ́ kí n ṣe? Ṣé bẹ́yìn náà mọ̀ pé mo ti digi eléèrà? Mo ṣe ń gbé mi báyìí náà ń já mi jù sílẹ̀ torí àìsàn adójútì ni.
Kẹ́ni, ṣé wọ́n nìkan máa ọkọ ṣe ni? Ẹ ṣé wọ́n nìkan ló máa ọkọ ní wárápá ni àbí ṣàgbọ́rú ẹ̀rí ni? Wo àgbọ́rú eléyìí rí. Wọ́n fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ lásán ni o. Kò sí nǹkan tójú òrìrí. Ṣùgbọ́n mi, mo máa gbọ́nra ni, mo máa túnra mú ni, wàá tún fáìn gẹ̀gẹ̀ ṣe ni. Kí ni nǹkan náà tó wà mẹ́tí o ti bẹ̀ kúrò? Ṣe fẹ́ gbọ́? Èmi ò bá dá lábàá pé kó dẹnu ìfẹ́ kọ níyì o.
Kí n dẹnu ìfẹ́ kọ níyì. Tẹ́sẹ̀ bá pé méjì, á rìn wàṣàwàṣà. Ṣòrí, ìgbàgbọ́ mi ni pé tèmi àti ẹ tá a bá parapọ̀, ilé ayé mi á dùn, á nítumọ̀. Torí ìwọ nìkan ló understand situation mi.
Ah, irú èèyàn pọ̀ nínú ayé jàbúrátà.
Mo mọ̀.
Irú Ọlọ́run ọba nìkan ni ò sí. Wo Fíkáyọ̀mí, má jẹ́ á tanra wa. Èmi ò sí nínú ẹ̀dá èèyàn tó máa ń tọ̀yàn, kò sí nínú ìwà mi. A lè fẹ́ra wa.
Ìfáníyì, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó ṣàrí. Àwọn ọ̀rẹ́ mi, wọ́n ti ń dúró dè mí látàárọ̀. Kò dẹ̀ ní dáa kí n fi wọ́n sílẹ̀ lórí ìdúró. A dẹ̀ ṣì ní nǹkan tó pọ̀ tá a fẹ́ ṣe lẹ́nu kílẹ̀ tó ṣú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìfáníyì.
Màá tún máa rí ẹ lọ́jọ́ mi.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára o.
Take care of yourself.
Ọ̀rọ̀ ìfẹ́ lè jù mí
Oh, guys, I'm so sorry.
But Ifeanyi, this is unfair.
lọ o.
Nígbà tá a sọ pé a jọ ń lọ síbì kan tó dẹ̀ torí pé oróbìnrin tó wá ń fi wá ń bóbìnrin sọ̀rọ̀.
Nítorí ìfẹ́ náà ni o.
I am sorry. I am sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ìfẹ́ tí ń gbákùn ẹni kó bẹ́ẹ̀ bá wù wọ́n dáadáa o.
Mo mọ̀ pé "I am sorry" yẹn náà ló máa sọ. Nígbà tó bẹ̀bẹ̀ fún 5 minutes, ó dẹ̀ débẹ̀ yẹn, ó dẹ̀ di Mario síbẹ̀ yẹn. Now you're saying you're sorry.
Ọ̀rọ̀ yìí kàyéfì ni ó sọ ọlọ́gbọ́n kọ́.
Ọ̀gá òye sorry. Ah, ẹ má bínú náà. Come on, guys.
Amòye ẹ dákun kẹ́ bá wa fòye gbé ní o. Má ga o.
Báwo love now? Eh?
Ló ṣẹlẹ̀ báyìí?
Níyì, mo ti sọ fún ẹ pé kó calm down. Ẹ̀yin títí ẹni Zainab máa ṣe last now. Má worry.
Aago mélòó, nígbà wo?
Má worry, mo ti bá a sọ̀rọ̀. And I promise you, dídùn báyìí lọ́sàn máa sàn. Tètè gbọ́.
Mo sure. Kọ́sàn aṣọ dúdú ni o, kó má kan o. Tó bá kan ó léwu o.
Ọkọ ìyàwó. Anyways, me, I'm going out, Joe.
Kọ́sàn aṣọ dúdú ni o.
Salam alaikum.
Àmì alaikum salam. Ṣé mo gbà?
You try.
Oh, thank you very much. Thank you. Ṣé. Actually, Zainab, I'm so happy to see you right now. You see, ìgbà tí òyìn ń sọ fún mi lẹ́ẹ̀kan pé ó máa bọ́ síta, mo rò wípé ó ń parọ́ ni mo bí ni máa wà títí tílẹ̀ máa fi ṣú. Gẹ́gẹ́ bóyá máa ń ṣe fún mi. Wà ní kí n dúró sábẹ́ igi, mò ń bọ̀. Tílẹ̀ ọjọ́ kejì máa fi mọ́ mi ní rí ẹ. Mo rò pé nǹkan bẹ́ẹ̀ náà ló fẹ́ ṣẹlẹ̀ lónìí. But I'm so happy to see you right now. Zainab, please, ọ̀rọ̀ ìfẹ́ tí mo ń bá ẹ sọ látijọ́ iná ni. Jọ̀ọ́ torí Ọlọ́run, Zainab, you see, o ò lè understand bí ìfẹ́ ṣe rí ní orí ẹ̀mí mi. Mo nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo ìgbésí ayé mi. Ìwọ láyé mi, ò kàn mọ́ ni. Without you, I can't do anything. I am telling you. Ṣé bó ṣe wà yìí? Orí ẹ̀mí mi ló máa ń wà lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Tí n bá tún jí láàárọ̀, kí nǹkan mi tó wá sí mi lọ́kàn, ìwọ ni. Zainab, please. Accept me in your heart. I love you. Mi ò kí ń ṣe ẹlẹ́tàn ọkùnrin.
Níyì, ṣòrí lórí ọ̀rọ̀ tó ń sọ yẹn, tá a bá ju àdálẹ̀ ní gbangba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Kí ló lè tó yìí náà?
Àlá tí ò ní lè ṣẹ ni ká múrò ẹkùn ká fi lájá lọ́wọ́. Ṣé wọn náà rí i pé kò possible?
Zainab, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé torí pé mi ò lówó lọ́wọ́ àbí èmi ò sí lára àwọn àgùnbánirọ̀ tó ń gbé mọ́tò wá sí camp ló ṣe ń ṣe báyìí sí mi? Ẹ́ ló ṣe ń sọ oríṣiríṣi, ló ń fi ọ̀rọ̀ ẹ̀sìn wẹ́sìn tó ń sọ pé torí ẹ̀sìn tèmi ò lè fẹ́ èmi. Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi mọ̀ pé nǹkan tó ń ṣe ẹ́ nìyẹn. Àmọ́ o, mo fẹ́ kó mọ̀ wípé wàrà tí ò sí lénìí, ó ń bọ̀ wá lọ́la o, ó ń bọ̀ wá ṣẹ́kù lọ́la. Zainab, please.
Ó dùn rí, ó ṣe mú lọlé, ó dùn wò lọmọkùnrin, àmọ́ kọ́kọ́rọ́ kan ló gbìn ajá jẹ́.
Kọ́kọ́rọ́ wo tún ni, Zainab?
Mi ò lè fẹ́ lẹ́sìn míì tó yàtọ̀ sí ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ ni, bàbá mi ò lè gbà, èmi fúnra mi gan-an mi ò lè fẹ́. Àwọn tí mò ń bá ṣọ̀rẹ́ gan tí ò ń ṣe lẹ́sìn Islam, kó má jẹ́ pé mo jẹ́ bí fanatics àbí nǹkan kan ni or extremist. I love Islam and gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú mi, mo fẹ́ jẹ́ kó jẹ́ nínú ẹ̀sìn Islam. Sórí pé ó kọjá nǹkan tí mo lè handle.
So nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí ni wípé ọkùnrin tí ò bá ti ṣe ẹ̀sìn ẹ̀, ò lè fẹ́.
Ní.
Kí ni ìwọ wá sọ fún ìgbà tó sọ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tó ń sọ sí ẹ̀ yé mi rárá. Orí pé Zainab jẹ́ kó máa yé mi pé òun ò lè fẹ́ mi. Kí wá ní reason tó fi sọ bẹ́ẹ̀? Nítorí pé nítorí ẹ̀sìn tèmi ló ń ṣe lè fẹ́ mi. Lẹ́sìn mi kò wà proper or something, pé ẹlẹ́bọ ni àwọn parent, àwọn òbí ti tèmi, pé èmi ọmọ babaláwo bákan kan. And I tried to explain to her wípé okay, kò kí ń ṣe nǹkan tó ń rò. Elédùmarè ẹyọ kan náà ni gbogbo wa jọ ń pè. Àmọ́ fárígá, ó lóun ò lè fẹ́ mi o, Pé daddy òun ò tiẹ̀ gbọ́dọ̀ gbọ́. I don't know what to do.
But bro, gbogbo ò ṣe jáwọ́ lápọ̀n tí ó yọ kó dá mi lákaná. Nígbà tó jẹ́ wípé ọmọ tó ní fún tó ní èékánná tó tún náwó lọ́wọ́, ó fẹ́ para ẹ̀ nítorí ẹ̀.
I am not interested. Mi ò ní interest lórí ọ̀rọ̀ Fikayo.
Oh, you're not interested.
Yes, kí ni mo fẹ́ Fikayo ṣe? I don't love Fikayo. Mi ò nífẹ̀ẹ́ Fikayo now, so what would I be doing with that?
Oh,
Kí ni mo fẹ́ máa ṣe pẹ̀lú ẹ̀?
okay, now Zainab has turned you down.
Please.
So what will you now do?
Well, I think I'm gonna do what she wants.
Bye.
Tó bá yẹ pé nǹkan tí Zainab fẹ́ nìyẹn, nítorí ìfẹ́ tí mo ní sí, màá change ẹ̀sìn tí mo ṣe. Bẹ́ẹ̀, màá change sí Mùsùlùmí nítorí ìfẹ́ tí mo ní sí Zainab.
What? Wàá change sí.
I love Zainab and I'm ready to do anything she wants from me. Tó bá yẹ pé lórí ẹ̀sìn yẹn, I am ready to change. Mo ready láti di Mùsùlùmí kí n fi ẹ̀sìn àbáláyé bá ń ṣe kí n fi sílẹ̀. I'm serious, that is what I'm gonna do, bro.
Abdulateef, Alaikum salam.
Assalamu alaikum. How are you?
I'm fine.
Ṣé o rí pé àsìkò Jùmọ̀ ti tó ni?
Wow, that's true. My phone was on silence. Mo ráwọn missed calls ẹ̀ ń sìn.
Yeah, that was why I was actually calling you so that a lè parí bọ̀ gbà tó gbé fún mo ṣe ní kí wá pè é ni.
Má bínú.
Can we go now?
All right, that's fine.
Ebi ò ní pa ní kábèrè torí ó gbé ní ẹ̀mí sókè lálálá. Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò ó lọ.
Ìrosùn atẹ́rẹ́ nípa tó jáde sí Fáníyì yìí. Olúwa mi, dídá ni wọ́n dá fáwo, a kì í kì fagbá wo. Ẹnu mi ò bá ti ń bẹ́lẹ̀ yìí, Olúwa mi.
Pẹ̀pẹ́ nìdíwọ̀n òkú, dágbà nìdíwọ̀n ọkọ̀, ọmọ ẹni nìdíwọ̀n ẹníjọ́ àbálọ. Adébábọ́bá Kọ́ládé, eléyìí tí sẹlẹ̀mọ̀ṣọ́ àwo tọkọ̀ sí ọ̀pẹ́lẹ̀ tó lóhun òsì fámọ́, ẹbọ ni wọ́n ní kó ṣe. Ifá Kọ́ládé o, ẹlẹ́mọ̀ṣọ́ àwo, òòṣà tó bá gbé ní làásìn. Níṣẹ́ ni bá ń sọ wípé gbogbo bó ṣe lè wù kí Fáníyì kàwé tó, àfi kó padà kó wá ṣiṣẹ́ fáyì.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ ṣeun Ọ̀rúnmìlà, ẹlẹ́sìn ọyọ́, òjòlúgbẹ̀dù ọ̀run, ọ̀gángan tí fọ kéyìn kó tó fọ. Pábíjú kọ́ ọmọ etí wọ́n kú lókè àlọ́, ọmọ alẹ́kọ̀ọ́ lọ́bẹ̀ mọ́ jáde. Alẹ́ lọ lọ́bẹ̀ mọ́ jẹ́ lọ bíbí alákẹ́dún, ọmọdé alágbẹ̀dẹ òrìwọ̀dà. Ibi wọ́n gbé rọgbà àgbédègbè, ibi wọ́n gbé rọgbà àmúdámú, ibi wọ́n gbé ràwọ̀rọ̀ rọ́lẹ̀ dèrè. Fáníyì, ọ̀kàrè, ọmọ ọlọ́fà máa jẹ, ọlọ́fà máa jọ, ọmọ ṣùgbọ́n ọlá lọ, ọmọ ọjà kátìkátà kìtì lóru tọ̀, ọmọ pẹ̀kí mo bọ́ sọ̀rọ̀ bí mo sọ́jọ́ mo léyìn kánrin kése, mo fẹ́ ìsàrò balẹ̀ lọ́fà.
Daddy. Daddy. Daddy, don't start, don't start. Orí mi ti wú báyìí.
Mo bá ẹ yọ̀ púpọ̀, mo bá ẹ yọ̀ púpọ̀ wípé o kàwé, o yege, o ṣàṣeyọrí, o tún lọ rèé ṣiṣẹ́ sí orílẹ̀-èdè bàbá rẹ̀.
Ṣé Daddy? Ṣé.
Ọlọ ọbọ̀, ọ̀fọwọ́gún, ọ̀fẹsẹ̀gún, ọ̀pẹ́ ní kádù. Ọmọbìnrin kan jò ní tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ ló ní Èkó lóṣòdì. Lọ parí sáfẹ́sì tán ní train lọ rẹ̀ pa wọn. Ẹkún ni ọmọ sọ́ndílé wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmalẹ̀ pé tèmi ò rí bẹ́ẹ̀.
Ṣé.
Àdúpẹ́.
Alhamdulillah. Daddy, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Torí tí ò bá sọ láyé, ibi tí mo délé ní níbi ẹ̀kọ́ mi, mi ò rò pé ó lè possible. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ̀yin tí wá ṣe ẹ̀gúsí yẹn lágbára Ọlọ́run, mi ò ní wá yín tì. Ẹ̀jẹ̀ màmá jẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, ẹni tó kàwé tí ò lọ fún service, ó dàbí ẹni tí ó kàwé tí ò rí adùn tó wà lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ni, torí ṣe rí a lot of experience ló wà nínú service, and I'm so proud of myself wípé mo wà ní settings yẹn Daddy, I learned a lot.
Òdodo ọ̀rọ̀ ni.
Mo learned a lot gan. Ẹ mọ̀ ibi tó tún kó wa sí, village tá wà, a lot of things ló wà níbẹ̀ tí mo kọ́, tí mo tún mọ̀. Ẹ mọ̀, mo tún kọ́ mọ̀ tún mọ̀. Ẹ mọ̀ kẹ́yìn gangan ti kọ́ mi kí n tó kúrò nílé. Mo tún wá kọ́ra mi nígbà tí mo tún débẹ̀. Àwọn kan tún wà wọ́n wá, níbo lọmọ yìí ti wá? Ọmọ àgbàlagbà ilé ìgbọ́dọ̀ jẹ́.
Ọ̀kárì. Ẹ ká má wàá fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Nítorí alẹ́ àná ni mo ti fẹ́ sọ̀rọ̀ fún un. Mo wá wò pé kí n fi ọ́ lára balẹ̀ kó sinmi.
Okay.
Ìgbà tó o sì ń lé, ọ mọ̀ wípé wọ́n ní ojoojúmọ́ ni babaláwo máa ń dífá, nítorí pé bí èmi ṣe máa rí ọ̀la lè rí bẹ́ẹ̀, mo dífá ń pa ẹ̀. Ifá wa sọ fún mi wípé kí n kì ọ́ lọ, kí n sì jẹ́ kó mọ̀ wípé kò sí gbogbo bó ṣe lè kọ́ kàwé tó, wípé o ò gbọdọ̀ fi ìwé rẹ̀ ṣiṣẹ́ kankan.
Ah, why, Daddy? Why? Daddy, don't forget that I am a mechanical engineer. Tó dẹ̀ jẹ́ wípé a lot of companies ni wọ́n ti ń wá mi káàkiri báyìí tí wọ́n fẹ́ gbéṣẹ́ fún mi, tí wọ́n fẹ́ kí n máa bá wọn ṣiṣẹ́ ní company wọn. So báwo lẹ fẹ́ kí n ṣe survive? This is what I went to study in school. Báwo lẹ fẹ́ kí n ṣe utilize it? How do you want me to do it? What do you want me to do? Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe?
Ọ̀kàrẹ̀, ìbéèrè tèmi kan fẹ́ kọ́ sọ nù. Ẹ bá sọ wípé ẹbọ jíjẹ kì í hun kú, ó lè kú jíjẹ kì í hun àkàlà. Adé àfúnjẹ ìgbẹ́jì sọmọ bíbí inú Àgbọnnìrègún. Ǹlẹ́ ẹ̀yin ọ̀gbọ́n o, ẹ̀yin ọmọ, ẹ̀yin ọmọ pé làwa jẹ́ wà lé wa. Wá ní kí n sọ fún ọ pé kí wọn náà máa ṣiṣẹ́ babaláwo. Tèmi náà ń ṣe, kọ́ ọmọ dáfá, kọ́ ọmọ gbẹ̀kú, kọ́ ọmọ gbẹja, kọ́ ọmọ gbẹwúrẹ́, kọ́ ọmọ gbẹdìyẹ, kọ́ ọmọ ṣiṣẹ́ tọ́ gbẹ̀kú tọ́ bọ̀ mi. Tèmi bàbá rẹ̀ ń ṣe. Tèmi bá wá gbéṣẹ̀ tán, ìwọ náà padà sórí àpèrè.
Èmi. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ẹlẹ́dàá mi kọ̀. Orí mi kọ̀. Ẹlẹ́dàá bàbá mi tó ń bá mi sọ̀rọ̀ yìí gan kọ̀. Come on, Daddy, this is jet age. I can't be doing this. I can't be doing this. I need to west ju gbogbo orúkọ báyìí lọ. Why must I be doing
Shut up your mouth! Will you please keep quiet? Èmi Àràbà ni mo sọ̀rọ̀. If I still remain the Àràbà of this town and your father, you must stick to the Ifa advice and adhere with my policy. You are very, very stupid. Wọ́n kọ́ gbọ́dọ̀ dàbẹ́ lèmi kọ́ ni mo kọ́ ẹ̀. Owó mi, owó ọdún rẹ̀, owó ọdún inú, owó àyẹ̀wò ni mo fi rán yín school. You are stupid person. I need you.
Daddy. Daddy.
Come on, don't dirty me, my friend.
Ẹni tí màá sọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Tọ́wọ́ ojú mi, àṣà ń jọjú ẹ̀jẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀.
I just want you to realize that èmi ọ̀rọ̀ yín mi ò kí ń ṣe family nìkan. My name is now Abdulateef. Orúkọ tí mo jẹ́
Kí ló kọ́ tó lù mí?
Abdulateef. Mo lè ti change sí Mùsùlùmí. Mo lè ti kírun. Abdulateef.
Abdulateef.
Yes. I can't do your job. Just look at me. You address me the way I dress, Daddy. Look at me. I am now a complete Muslim. Islam ni mo ṣe ń sìn. Mi ò dẹ̀ ní ṣe nǹkan mímọ́ yàtọ̀ sí Islam. So take it off your mind that I am going to do this your job. I am not interested. Mi ò ṣe ifá yín, mi ò lè ṣàwọ̀ yín. I am not interested.
Ifáníyì. Èmi ló ń lọ ní lórí. Èmi ló ń jágbe lé lórí.
I'm sorry, Daddy.
You know me as a pure traditionalist without stain. A pure traditionalist without stain. Ǹjẹ́ o ti gbọ́ ìbàjẹ́ lórí orúkọ mi rí pẹ̀lú gbogbo ìjọ oníṣẹ̀ṣe? Ó dá mi lóhùn. Ó gbọ́ àwọn sọ̀rọ̀. I will never tolerate such from you. And if you insist, I will disown you. Even I'm saying it now, I'm disowning you. Yes.
For the last time.
Yeah.
I, Abdul Lateef, Abdul Lateef, read my lips and look into my eyes. I am not doing your tradition.
You are not doing and I'm no more.
Akàn mi ò mọ mẹsẹ̀ o, ṣé bíbí ọ̀rọ̀ gbé wọ́n wá òwe.
How are you?
I'm
Thank you, sir.
What's your name now? Oh, you're welcome to my house. So, what's your name?
My name is Abdulatif.
Abdulatif, sir.
Abdulatif.
Yes, sir.
That's good. That's a fine name. He's handsome, no? Oh, he's very handsome.
Thank you, sir.
Àwọn daddy àti mummy ńkọ́?
Yeah, they are doing great. They're fine.
They're doing great. Ìlú wo ni ìwọ ti wá wá?
Ọmọ Òṣogbo ni mí, sir.
Òṣogbo?
Bẹ́ẹ̀ni, sir.
Ah, that's good. Ọmọ Òṣogbo yẹn. No, prepare nǹkan tó wà jẹ.
Oh, okay. Excuse me.
Òṣogbo òròkì àsálà.
That's how it goes.
That's good. Area wo ni ilé tí ń lọ́ṣogbo yẹn?
Ọmọ Òkè Baálẹ̀ ni mí, sir.
Òkè Baálẹ̀, Òkè Baálẹ̀, I know that area now. Òkè Baálẹ̀, ah, ọmọ ọba ni wọ́n. Ọmọ ọba ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ok, táwa ni bàbá tiẹ̀ ní agboolé yẹn?
Tó bá yẹ pé lóòótọ́ ẹ máa gbélé yẹn dáadáa, ó likely kẹ́ ti come across daddy mi. Bóyá kẹ́ ti gbórúkọ wọn àbí kẹ́ ti rí wọn rí. Àràbà làwọn.
Àràbà. Ṣé Àràbà Mùsùlùmí tí gbogbo Òṣogbo àbí báwo?
No, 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 sir. Ah, Mùsùlùmí kẹ̀. Àràbà ńlá ni daddy mi. Àràbà aláwo ńlá gidi ni wọ́n. In short, bí daddy mi ṣe wà yẹn, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe nínú ìlú yẹn, tí wọn ò bá tí ì rí daddy mi kó wá dífá, wọn ò tí ì ṣe anything. Àwọn ló máa ń dífá fún gbogbo àwọn baálẹ̀ ọba ìlú yẹn. Ní àwọn ló máa ń dífá ọ̀sẹ̀ọ̀sẹ̀ fún wọn. Nǹkan tí daddy mi bá dẹ̀ ti sọ òun lábẹ́ gé, because àwọn ni number one. Kó fẹ́ ṣe ẹbọ, kó fẹ́ ṣe ètùtù, anything without him, àwọn lè ṣe anything. In short, bó ṣe wà yẹn, tí wọ́n bá fẹ́ bọ Ògún, tí wọ́n bá mú ajá dédé Ògún tí wọ́n bá pa, tí daddy mi ò bá tí tọ́lá nínú ẹ̀jẹ̀ ajá yẹn,
Ya Rasulu.
Ẹ sà, wọ́n kàn pa ajá jẹ ni o, Ògún yẹn ò gbà. Kò gbà rárá, yẹrí pé irọ́. Àràbà ò tí tọ́lá ń bẹ̀. But that's how big he is, sir. Very big. He's a big man. Yes.
Mi mọ̀ bóyá ọmọ mi sọ fún ẹ pé sójà ni mí. Mi ì dẹ̀ mọ̀ bóyá ó sọ débi pé I am a retired colonel.
Yeah, she told me. She told me everything.
Told you everything. Oh, beautiful. Mi ì dẹ̀ mọ̀ bóyá ó sọ fún ẹ pé as a colonel in the army, kò sí bí mi ò ṣe níbọn nílé.
Gbogbo ẹ̀ ló sọ fún mi, sir.
A sọ fún ẹ. That's good. Ah, ọmọ Àràbà, bàbá àwọn aláwo lóṣogbo, àbí? Okay. Boy, mo ní right as a soldier. When I get aggravated, I kill. I don't punch noses, I kill. Right now, I am aggravated. All right? And if you love your life, I want to count up to 10. At the count of 10, if you're still in my house, you won't be alive because I will kill you. 10, 9, 8,
7, 6, 5, 4, 3. Ọ̀rọ̀ yìí ti di dùgbẹ̀dùgbẹ̀ o. Tó bá jábọ́, àtàbálẹ̀ àtàbòkò tó bá jábọ́, akàn mi ò mọ wọ́n mẹsẹ̀ o. Ṣé bíbí ọ̀rọ̀ pé wọ́n wá òwe.
Lọ sí bọ́ ọmọdé ní
Lè sọ ohun tó ń bẹ níbẹ̀ làwọn mọ kọ̀lọ̀fín ni.
Daddy,
Yeah.
kí ni Abdulateef ṣe fún yín tẹ́ fi lẹ́fẹ̀ẹ́ rí mọ́?
Abdulateef. How shall it be heard? How do you want me to feel tí àwọn Mùsùlùmí ẹgbẹ́ mi tó bá discover pé ẹni tó mú wálé ọmọ babaláwo ni, tó ń pretend pé Muslim lọ? How do you want me to feel? You want to spoil my name? You want to stain my name? No. Ọlọ́run ní fún àìṣe.
Ẹ̀ǹgbọ́n Daddy, àwọn àgbàlagbà máa ń sọ pé ìgbàgbọ́ bàbá ò gbà tọmọlá.
Yes.
Daddy, Abdulateef tẹ́ ń wò yẹn is converted, is devoted. Ó ti make up mind that he's a Muslim, he's a devoted Muslim at that. Daddy, he prays 5 times daily. He's planning on going to Umrah. Then after Mecca, he's pleased with the way I dress.
Shut up. Kò sí bá ṣe máa ṣe ajá tí ò ní padà síbi ibi ẹ̀. Anytime tó bá ti fẹ́ sílé tán ló lè change, á dẹ̀ yarí mọ́ ẹ lọ́wọ́, á dẹ̀ padà síbi ajá ìjíjẹ. So what are you saying?
No, no, Daddy. Abdulateef will change. I am convinced. I am convinced.
Girl, nǹkan tí mò ń rí níbi tí mo jókòó yìí tó bá gun ládàá 20 ò lè rí.
Sir,
So shut up.
I accept and I believe. But Daddy, it's about my feelings here.
Please.
I'm in love. You tell me every time that you love me.
Of course I love you. I love you, but I don't want you to regret.
Daddy,
I don't want you to do something that you will do now and regret later. I may not be around that time to say, sorry, girl. And that is why I'm telling you this. O ò lè fẹ́.
Daddy, I don't foresee regret. You can trust me. Spiritually, I am convinced. Emotionally, I am convinced.
Can you do me a favor?
My feelings.
No, can you do me a favor?
Yes, sir.
Go.
Ó má ti dógún
Daddy, don't let me.
Go.
lámì bàbá ọkọ.
Daddy, you always have your way.
Go! Go!
You always have your way.
The Father has spoken.
Tèmi ni màá ṣe ẹ̀sìn bàbá kò gbọ́mọ là ó níbo là á
Feelings.
Ọba rán ni níṣẹ́,
já sí ká máa rí.
ọba iṣẹ́ ọba kò ṣe má jẹ́, ó du ọba rèé, kò ṣe é kán. Kí ni mo fẹ́ ṣe? Kí ni ká ti gbọ́ wípé obìnrin tí mo nífẹ̀ẹ́ sí, tí mo ti torí ẹ̀ kọ̀rọ̀ sí bàbá mi lẹ́nu, tí mo fà á kékọ́rí wípé mi ò ṣe ẹ̀sìn bàbá mi mọ́ tí bàbá mi fi kọ́ mi lọ́mọ. Kan wá nírú obìnrin bẹ́ẹ̀ wípé mi ò lè fẹ́ nítorí ẹ̀sìn bàbá mi.
Abdulateef. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Abdulateef, ọ̀rọ̀ èmi àti ẹ̀ ti dọ̀rọ̀ èkùrọ́ lálábàákú ẹ̀wà. Níwọ̀n tí wọ́n nífẹ̀ẹ́ mi tó tọ́, tèmi náà fi gbogbo ọkùnrin àti nǹkan tí mo ní fi nífẹ̀ẹ́. Ikú nìkan ló lè wà. Bẹ́ẹ̀ ni, kó wá gbọ́ ọ. Kàkà kọ́ mú akéwì kó yẹ àkẹsàn. Ọmọ àwáyà mà tẹ̀rí gbàṣọ.
Kí ni ìtumọ̀?
Ọmọ sálọ.
Ọ̀rọ̀ yìí kàyéfì ni ó sàn lọ́gbọ́n kọ́.
Ẹ ṣe lẹ́yìn tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ ní Zainab wá rìnrìn òru báyìí àbí báwo?
Amòye ẹ dákun kẹ́ máa fò èpè ní o.
Grandma kò dé wá rí bẹ́ẹ̀ o. Àǹtí mi ò kí ń rìn òru. Àmọ́ àtìgbà tí daddy ti fẹ́ tí pé àwọn máa pọ̀ ọkọ wọn tó mú wálé. Àtìgbà yẹn lọ́kàn wọn ò ti balẹ̀ mọ́nú ilé yìí.
Ó máa padà ní.
Ọkọ wọn.
Ọkọ ta ni? Ọkọ Zainab.
Mommy, ẹ ti sùn wò yìí.
Sùn.
Yes, now.
Kémi sùn.
Ìwọ kí ló dé tó pípẹ́ àyàrá wọn kan lọ sùn náà tó tàn dá wọn dúró bá wọn rojọ́ bí bàbá.
Ẹ ohun kí ló ń tẹnumọ́ tó ń tẹnumọ́ yìí? Ṣé mo lè róorun sùn ni?
Ah, why dead rọrùn sùn?
Mi ò lè sùn. Mi ṣe máa sùn. Sign up dànù lé.
Zainab.
Bẹ́ẹ̀ ni tóníkèmí sùn.
Zainab aláìgbọràn ní Zainab, ọmọ ta ní kó má fẹ́ ló máa jẹ́ pé ó tẹ̀lé lọ tá a fi rí inú ilé. Mo dẹ̀ ti sọ fún un, níjọ́ tó bá ti decide láti mú ẹlòmíì wá tó tẹ́ wa lọ́rùn. Àwọn nílé alẹ́ tó wà.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí, Kàlí? Kí ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó dáa, ṣé ìgbà tí wọ́n fẹ́ fẹ́ ìyàwó tó fẹ́ fẹ́ ìyá àwọn ọmọdé? Ṣé bẹ́ẹ̀ ni tí wọ́n mú wọnú ilé yìí wá? Tó wá mú àwọn bàbá ẹ àti èmi, ìpẹ́ tó fẹ́ fẹ́ rè òun náà làjẹ̀ bẹ́ẹ̀ náwó sí.
Nígbà tí mo mú wá màmí, fúnra ara yín lẹ sọ pé ah, eléyìí tẹ́ wa lọ́rùn, ó lẹ́sìn, ó ní gbogbo ẹ̀ la ṣe gbà wọlé.
Ọmọ dáadáa nìyẹn náà. Nítorí ọmọ dáadáa ni sign up. Ó dẹ̀ dá mi lójú wípé ọmọ dáadáa ló máa mú wa.
Màmí, kí lẹ rí tẹ́ fi mọ̀ fún wọn dáadáa ni? Ọmọ tí ó sọ fún wa pé bàbá òun wọ́n máa ń fi ajá jẹ ẹ̀kọ́ yangan lẹ́pẹ̀ lọ́mọ dáadáa.
Wo ṣé wọ́n mọ ohun táwọn ọ̀ràn bàbá tiẹ̀ jẹ kí wọ́n tó bí ẹ tó jóyè Adékòdèrè?
Màámi, ìjọ tó bá mọ ọmọ dáadáa wá nílé ẹ rí i pé bàbá dáadáa ló náà ni.
Ẹ wò ó, ó ti mọ ọmọ dáadáa wá o. Ohun tó bá dẹ̀ mú wá báyìí, òun la máa gbà.
Ọmọ tó bá máa mú wá bíbá òun láti lẹ́sìn ìdílé rẹ̀ ló dẹ̀ láti wá ó tán. Tó bá ti mú wá bíbá, màámi, kò sí problem.
Ìkòkò ní gbomi kó gba èèyàn tí ò bá wá ọmọ yẹn fún mi.
Tí ẹ fẹ́ jà,
Mo fẹ́ jáde.
alẹ́ fẹ́ bá jà.
Nígbà tá a bá ti mú nǹkan léré tí ò bá ti tí ò bá wọ́ọ̀kì káyìí síjà.
Ṣé rí tó bá ti mú ọmọ gidi wá bíbá yìí tán bí lè rẹ̀, àwọn àgbà sílé, kò sí problem.
Ebi ò ní pa
Adélẹ́yìn tó mú ayọ̀ ọmọ gidi ni. Òun tó bá dẹ̀ fẹ́ báyìí, òun ni bàbá fẹ́ tí ẹ̀ dúró náà. Wọ́n ló sọ pé ó fẹ́ pa ọkọ ọmọ, ó fẹ́ pa ọmọ náà.
Tó bá tún ti wá bíbá máa pa.
Ó ti dà ẹ̀yọ́ tó máa papọ̀ torí bẹ́ẹ̀ wàá pè mí náà. Abẹ́ẹ̀ ni.
Ó lọ pèpè àbí tí wọ́n máa sùn.
Ó pè fún mi. Tó ló lágídí ni.
Ó lọ pèpè àyàrá tó máa sùn jàre.
Pépépépé.
Ọ̀rọ̀ yìí kàyéfì ni ó sọ ọlọ́gbọ́n kọ́.
Ní kàyéfì fẹ́ ṣe fún mi yìí o.
Amòye ẹ dákun kẹ́ bá wa fòye gbé ní o.
Zainab. Oh, okay. Yeah, I'm going to work.
Fẹ́ fi mí lẹ̀ báyìí. Ojú ń ro mí, ó ṣe mí bíi pé kó má lọ bí iṣẹ́ ọkọ mi.
Zainab, come on. Tí mi ò bá lọ síbi iṣẹ́, àbí tí mi ò bá ṣiṣẹ́, kí ni nǹkan tá fẹ́ jẹ? Eh? How am I gonna take care of you, take care of my coming baby? Ṣé wo mọ̀ wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre iṣẹ́ ni? Ẹni tí ò bá ṣiṣẹ́ ìyà á jẹ. Mi ò dẹ̀ fẹ́ kí ìyà jẹ, mi ò dẹ̀ fẹ́ kó jọmọ mi tó ń bọ̀ lọ́nà.
I can understand. Ọlọ́run á dẹ̀ máa fún ẹ ṣe. I want you to know that I love you too much.
I love you more than you do.
It's a lie, I love you more.
I love you.
Shama okay. Eh, are you leaving? Have you forgotten? Kiss, kiss.
Yo, yo, yo. Come on.
I got to kiss my baby too. Bye, baby.
Ọlọ́run bá mi ṣọ́ ẹ. I love you too.
Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ́rọ̀ mi.
Ẹ ra madam. Ọkọ yín kọ́ ló ń sọ̀rọ̀ o. Ará ibi iṣẹ́ wọn ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mà. Ẹ láàárọ̀ ẹ̀bọ́n ṣe débi iṣẹ́ wọn collapse. So àwa sáré rush wọn wá sí A+ hospital ní nearby ibi iṣẹ́ wa. Bẹ́ẹ̀ ni mà. So wọ́n wá ní kémi dúró tí wọ́n pé so mo á wò pé kí n sáré kí n fọ opportunity yẹn sáré pé yín pé kẹ́ lè mọ̀ pé ọkọ yín collapse o. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. All right. All right, mama expect yín. Okay, ẹ ṣé mà.
Ẹ gbà sá, ẹ tètè lọ sí nearby pharmacy kẹ́ fi lọ get ẹ̀, 'cause mo rí wọn orí ẹ̀ ti wà ní ibi out of ọgbà ẹ tètè bá wọn lọ tí nítorí pé láìpẹ́ lọ.
Bọ́dà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè máa lọ. Ó dà pé okùn ẹ̀mí mi ti fẹ́ já.
Tó bá fẹ́ já kó tètè já sí.
Ẹ má jẹ́ kó já.
Tó bá fẹ́ já kó tètè já, torí mo kìlọ̀ fún ẹ. Tó mu skúṣì, tó mu mọ́kòdín, tó sọ ẹ ọmọ sáyẹ̀nsì mọ́lú ẹ lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ já máa.
Òyìnlẹ̀ òyìnlẹ̀ òyìnlẹ̀. Wọ́n á wò bẹ́ẹ̀ tó kú pé ètò kú kí n tó fowó mi nìkan.
Woman tó ń bẹ nínú ward 2 yẹn.
Èmi ni ìyàwó Mr. Abdulateef.
Ok, man tó wà ní ward 6 yẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Yeah, ok, ẹ wá mi, ẹ wá mi.
Lọ má jẹ́ wá o, mo gbà òkè. Gbogbo nǹkan tó bá sọ mo ń gbọ́. Báwo lọkọ mi?
I see, I see. Just calm down, calm down. Ẹ ṣe rí ọkọ yín, a ti try possible best wa lórí ọkọ yín. Wọn ò lọ ní treatment, ẹ just calm down.
Kí ló wá ṣẹlẹ̀?
Wọ́n respond sí treatment tá à ń fún wọn.
Wọ́n ṣe kí ni?
Àti wọ́n respond sí treatment yẹn.
Kí lẹ fún wọn? Ẹ ti fún wọn nǹkan tó gbòdì.
Àrí lè mọ nǹkan tó ń ṣe wọ́n pàtó, but we do our best.
Ẹ mọ̀ nǹkan tó ń ṣe.
Yeah.
Ẹ mọ̀ nǹkan tó ń ṣe ọkọ mi. Sísì.
So, but ẹni sùúrù wọ́n relax lọ́wọ́ báyìí títí dá.
Oh, gbọ́n relax. Ẹ jẹ́ ká jọ relax.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára o.
Ìwọ títí. Irú àwọn èèyàn wo là ń lò báyìí? And then ìwọ.
Ọ̀rọ̀ ìfẹ́ lè jù mí lọ o. Nítorí ìfẹ́.
Ẹ gbé kúrò ní mo ní kẹ́ ẹ mọ̀ gbé lọ. Mo yẹ bí ti kọ́ lọ́mọ, mo ti kọ́.
Bá kú ẹ̀ kó fẹ́ wù wọ́n dáadáa
Àti bá ti sọ kó dàrú òun ò tún sọ pé ẹ̀ka alẹ́ mọ́, mo ti kọ́ ẹ mọ̀ gbé lọ. Ẹ gbé kúrò wájú mi. Bí mo ṣe ń rí báyìí inú ń bí mi o. Inú ń bí mi o. Inú ń bí mi o.
Olúwa mi, olúwa mi rẹ̀. Àràbà gbámù, bàbá mi agbẹ́jà ńlá fọpá. Ó gbẹ́yìn kò lè mọ iye odò tó wù nínú ọpọ́n ọ̀fà. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi èdénú, kẹ́ ẹ fi èdékùn, kẹ́ ẹ fi èdégbèdúgbèdú ara. Ẹbẹ́ yẹn àgbà náà lẹ́bọ̀. Ẹni bá ṣe bá mú mi tánú asẹ́ ni. Bí kèrègbè bá mú mi báyìí, gbogbo ohun tí ń bẹ nínú rẹ̀ á sì dálẹ̀. Bọ́mọ kéékèèké bá lọ rèé bá wọn nájà èso, títan ní tanú gbà wọlé wa. Ẹ dákun, ẹ foríjì. Ẹ dákun. Ẹ ti ẹ wo ipò tí láyà rẹ̀ wà. Ẹ dákun. Olúwa mi, olúwa mi, ẹ dákun.
Torí wọnà la ọmọ pé ojú mi gbà lágbára. Torí tiẹ̀ àti kò tí arábìnrin wa. Torí mi ò fẹ́ torí kíní burúkú gbọ̀nà ṣe tó fi gbogbo ẹni kúrò sí. Mo fẹ́ tara tiẹ̀ sẹ́ Olódùmarè.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọmọ ẹgbẹ́ wò tó ní gbọ̀ngàn. Kápẹ́tẹ̀ wọ̀fà pé ajá fọ́dún ẹ̀là. Ikú òǹkà kí eléyìí tó ń wà bínú bàbá rẹ̀ káàkiri. Gbogbo yín gbogbo ọmọ mi. Ọmọ mi rẹ̀ òsì tó máa gbé kàn sọ́nà. Gbogbo yín gbogbo ọmọ mi.
Arábìnrin, ìbéèrè tí mo ṣe, Ifá fi yé mi wípé òòṣà kan ń bẹ nínú ìran yín tí wọ́n ti kọ̀ tí wọ́n ṣe mọ́. Dákun, irú òòṣà wo ni? Ṣàngó ni àbọ̀yá àbí Ṣàngó àbọ̀ṣun?
A'udhu billahi minash shaitani rajim. Bàbá, Mùsùlùmí òdodo lèmi àtàwọn ẹbí mi, á sin òrìṣà kankan.
Ẹ ṣe ọ sọ pé wọn mọ tí mò ń sọnù. Ifáṣọlá, Amúsùn, Dòsùnmú, Akálà, gbogbo wọn pátápátá ọmọ babaláwo ni. Bí ṣe mọ rí rèé nígbà tí ẹ bá ti gbẹ̀sìn sódì, kálukú ló ní ohun tí wọ́n ń bọ̀ ọ̀ràn wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ làjú tó dé kẹ́ tó gbẹ̀sìn sódì. Bẹ́ẹ̀ mọ̀ ń sọ fún wọn, mọ́mọ́ tí mò ń sọ, kí ni wọ́n ń ṣe rántí yín?
Bàbá Zainab ni mí, Zainab.
Ẹ mọ́mọ́ sójú tiwa báyìí ni ìdílé Ọláàfá ṣe sọra wọn ní Ọláàfá. Mọ́mọ́ tí mò ń sọ, àìsàn òkú òkúrí mi ò pé ni.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Lọ́rẹ̀ẹ́ tẹ bàbá rẹ̀ nu dáadáa kó o ní mo sọ pé òòṣà kan bẹ́ẹ̀ ń lé wọn tí wọ́n ń bọ, bí wọn bá sì lọ́rẹ̀ẹ́ ṣètùtù ń burúkú ṣẹlẹ̀.
Alhaji, bàbá mi, òrìṣà.
Bẹ́ẹ̀ ni.
Àgbàrá yadínà oko kò jẹ́ kó lóko kọjá. Bẹ́ẹ̀ dẹ̀ ni ebi ń pàgbẹ́ o. Kí ni kólókó ṣe? Ọ̀rọ̀ yìí kàyéfì ni. Ó sàn lọ́gbọ́n kọ́.
Daddy, ah, Daddy, òrìṣà wo là ń sìn nídìílé wa? Ẹ sọ fún mi, ẹ sì máa para sí i náà. Daddy. Òrìṣà wo là ń sìn nídìílé wa, bàbá? Mami, ẹ jẹ́wọ́ fún mi. Mami, nǹkan kò gbọdọ̀ ṣàbí Latif. Ẹ fi Nínú kọ̀ọ̀kan gbọ́dọ̀ ṣàbùlà sí bá para mi sí i lọ́rùn.
Wọ́n ṣe wàhálà àlùkò wa ipò ẹlẹgẹ́ ló wà. Àlọ́ òòṣà kankan tá à ń sìn. Kùránì ló ṣá wa.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ wo mi, máa para mi.
Tẹ̀sùbíù ló ṣá wa.
Ẹ máa fojú tún pa wá méjèèjì àtọmọ. Abdulateef kò gbọ́dọ̀ kú, Abdulateef kò gbọ́dọ̀ kú wá.
Láyé mi ò rí ẹni sunkún ọmọ ọmọ yìí, má ṣe rẹ̀ léṣe.
Bámi à.
Kò ní kú, má ṣe rẹ̀.
Bàbá, mo ti tẹ àwọn òbí mi nù dáadáa. Grandma mi fi yé mi pé kò sí òrìṣà kankan lè wá tá à ń sìn. Wọ́n fi yé mi pé ẹ̀sìn mùsùlùmí nìkan làwọn mọ̀. Bàbá, ẹ bá mi bẹ òrìṣà tó bá tiẹ̀ jẹ́ pé òrìṣà wà.
Gbogbo ẹnu ẹ̀sán òhìrò wọn pa. Òun ní àwọn eégún díáfẹ́gún márùn ya wòrò díáfòrò òwò alẹ̀ kótókótó fi yóò gbùrùgbùrù bò díáfọ́ ọlọ́tún fẹ̀ ibi wọ́n kàn sí ọ̀pẹ́ lẹ̀tọ́ làwọn ò sin fámọ́. Ìdílé Arẹ́gbẹ́ṣọlá ará gbogbo wọn bẹ́ẹ̀ táwọn kan pèlè léríkò níṣẹ́ ni wọ́n pa ẹ̀sìn wọn dà tí wọ́n parúkọ dà. Àwọn kan ṣe bẹ́ẹ̀, àwọn kan sì pẹ̀sìn dà, wọ́n tó porúkọ dà. Lọ́ọ́ bèrè dáadáa, irọ́ bàbá ńlá bàbá rẹ̀ ń pa. Tó bá wá ní bẹ́ẹ̀ kọ́, jẹ́ kémi rẹ̀ fojú rinjú.
What does the ritualist want in my house? With this, You are a ritualist.
I am not a ritualist. I am a proficient herbalist.
No, with all this.
Yes.
With all this.
Yes.
Clement!
So,
deal with him. Deal with him.
Arábìnrin, arábìnrin, ẹ wọ́n ní jẹ́ kémi bàbá rẹ̀ fojú rinjú kójú wá gan ní ara wọn kó sì dà. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣé ẹ mọ̀ wípé ṣóńṣó méjì ò gbọ́dọ̀ fojú kan ra wọn o, kó má bàa lè dógún, kó má bàa lè dìjà, kó má bàa lè dógún dọdẹ ní o.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Ẹ wo bí gbogbo ìlú yìí ṣe tóbi tó. Èmi àràbà bẹ̀rẹ̀, ìyàwó ọmọ mi sì rèé pẹ̀lú. Ọmọ mi ní bẹ lórí àkéte àìsàn, mo sì ti rán ọmọ yín sí yín. Ẹ dákun, òòṣà wo lẹ ń bọ̀ nídìílé yín gan-an?
How can you ask me such silly question? Clement! Double him!
Olórí gbogbo awo gbogbo ìlú yìí ńlẹ̀ ké sí.
Hey, yeah, relax, relax. Mami.
Ẹ lẹ́ bàbá mi, ẹ kú ọjọ́ mẹ́ta,
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o.
Mami.
ẹ ṣeun ọjọ́.
Ṣé ẹ mọ̀ rí ni?
Àràbà, bí nǹkan mi bá tún wà lẹ́yìn mímọ̀, mímọ̀ náà ni mo mọ̀ rí gidi gan.
Ifá koko láúláó tìmì ọmọ láńgbásà ọmọ oníra ọmọ oníra ọmọ ẹnìkan sàkànbí àdó. Erinmi nílé àdó, òrìṣà ní dìtà mọ̀pó ọlọ́jà ní mọ̀fọ́ sún bọ́lájókòó ọmọ òkété tí mẹ́yìn erin fan ọmọ àgbà kan àgbà kan tí wodò tí rógbé àgbé àwòdù. Ọmọ eléjò tí sáré gangan lórí ewé onílé ọmọ òwò eléjì bọ́lájókòó ọmọ alàgbàlùwọ̀ ẹ̀là òṣòdì ọmọ abúlé sọ̀rọ̀ Fàrídà ọmọ Àdùnní. Ifá kí la ó ṣe tí òfin ní kú? Ire. Ire. Ọ̀yẹ̀kújọ ọ̀dà adíáfún pósí tí sọmọ ìyá àjà lẹ̀. Ọjọ́ tí wọ́n ń wawọ́ kú síra wọn, wọ́n ní wọ́n gbéra ńlẹ̀ ọjà rẹ, ẹbọ ni kí wọ́n lọ rèé ṣe. Ǹjẹ́ ìgbà tètè ṣẹbọ?
Òkèrè fẹ́fẹ́ ni bí bá dà ní bí bá lọ.
Ní bí bá lọ. Ẹsẹ̀ olú ẹsẹ̀ àràbà, ẹsẹ̀ àràbà, ẹsẹ̀.
Káre ojúmọ̀nà ọ̀la ojúmọ̀nà tó mojú ẹ̀dú ẹnu gí ló dáná sí ọ̀káre. Afẹ́fẹ́ ní fẹ́sọ̀ kú mọ́ńdẹ lára. Yangi kìsì àwọn orí àkó ara gíláàsẹ̀ tí ń gbà rọ́. Adé abọ́gọ̀ tíṣọmọ onípò àràká eléyìí tí wọ́n ránṣẹ́ ẹkú pé látòdì ọ̀run tán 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 wọ́n ń ṣọ̀gọ̀ ó ọ̀gọ̀ ọ̀gọ́ ọmọ onípò àràká o, ará ọ̀run pè ọ́ o ọ̀gọ̀ o. Ìgbà tó ń náà rúbọ tán, èṣù ní kó dá wọn lóhùn, ó bá dá wọn lóhùn, ó ń ṣe òun ọ̀gọ̀ o, òun ọ̀gọ̀. Òun ọ̀gọ̀ ọmọ onípò àràká o, ará ayé ò jẹ́ o, òun ọ̀gọ̀ o. Ètùtù ra padà ńlá ṣe fún un. Wọ́n ṣe ń jọ́nà lọ́hùn níbi fi lọ ó ti jẹ́nu.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jọ ọmọ yòókù.
Ṣé pé bàbá yìí ni Ọlọ́run fi ṣe gàrí tíra mi tí ò jẹ́ kí ọmọ mi kú, tí ò jẹ́ kí n lose Faridat?
Bẹ́ẹ̀ ni, àwọn gangan ló yẹ ká máa pè ní olùgbàlà.
Olódùmarè àgọ̀tún, ọlọ́mọ atẹ́nilẹ́gẹ́ forí ṣàgbéjì ara, òun lólùgbàlà, ìránṣẹ́ rẹ̀ nìkan lásán lásán lèmi jẹ́.
Àmọ́ sà, báwo la ṣe fẹ́ sọ fún onígẹ̀gẹ̀ pé kó gbé tọ̀ fún ẹ̀mí? Torí ọ̀rọ̀ tí ẹ bá wà yìí, mo sọ̀rọ̀ o, ẹja ni kì í ṣàkàn.
Ọ̀gá sójà, kí wàá tún ní ìtumọ̀ léyìí tí ẹ tún sọ yìí?
Kò lè ṣeé ṣe ni because èmi mi ò ṣetán láti forí balẹ̀ nídìí òrìṣà kankan. Orí tí mo fi ń kírun márùn, tí mo fi ń kí wákàtí 5 lójoojúmọ́, tí mo fi ń tẹrí balẹ̀ fọlọ́run, màá wá lọ dúró sídìí òrìṣà kan, màá wá tẹ orí kodò pé kó má bínú. No! No.
Ẹ dúró náà. Kí ni wọ́n ṣe ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ ẹ bá ti gbẹ̀sìn àjòjì tẹ́ ẹ wà so fanatic báyìí? Ẹ sẹ́yìn ti gbàgbé wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí tẹ́ ẹ ń pe Allah Allah, Ọlọ́run kan náà lẹ̀ ń ké sí. Àwọn Kìrìsìtẹ́nì tó jẹ́ wípé God wọn pe tiwọn, Ọlọ́run kan ṣoṣo náà ni. Níwọ̀n ìgbà tẹ́yìn bá ti wá gba àwa ẹlẹ́sìn ìbílẹ̀, àwa oníṣẹ̀ṣe gbọ́ wípé Olódùmarè tá à ń ké sí gan ọlọ́nà. Kò sí babaláwo náà tàbí oníṣègùn tó já ewé, tó wa egbò, tó papọ̀ tí ò bá fi tolódùmarè ṣe, irọ́ lásán ló ń pa. Ẹ gbọ́ bí Ọ̀rúnmìlà ṣe sọ̀rọ̀ lẹ̀, ó ní òrìṣà ló làbá, Olódùmarè ló làṣẹ. Adífá fún àdàbà ṣùṣù tó ń lọ sóko wá nǹkan jẹ. Bá a bá sọ̀rọ̀ sọ̀rọ̀ ká mú tọ́lọ́hún pẹ̀lú. Dífá fún alábà ọkà ọmọ àròkọ fẹ́ yẹjẹ. Ǹjẹ́ òrìṣà ló làbá o, Olódùmarè ló làṣẹ. Àṣẹ tòdùmarè, Olódùmarè mú pàṣẹ tiẹ̀.
Màámi, wọ́n ti ń pọ̀fọ̀, inú ti ń bí èmi o, wọ́n ti ń pọ̀fọ̀ o.
Gbogbo tí mo bá ṣe báyìí kó máa ṣẹ.
Ó forúkọ Ọlọ́run kù.
Bàbá, ṣé wá rí inú Al-Quran tèmi kà, chapter 109, ó ní yá ayú alkafirun lá abudu mọ́ntàbùdùn. Okay? Good.
Mọ́ńtàǹbùdùn, mọ́ńtàǹbùdùn, èmi mọ̀ pé mọ́ńtàǹbùdùn lọ́mọ tẹnumọ́. Ṣé bí mo ṣe ń yọ sẹ́bẹ̀ ìlò yé mi sáporoko ọ̀rọ̀ ọmọ là ń sọ wọ́n bí nǹkan bá sọ ọmọ mi ṣẹ̀gẹ̀dẹ̀ àṣẹ bẹ́ẹ̀ wọ́n sọ.
Bàbá, ṣé ẹ nígbàgbọ́ pé Ọlọ́run kan ṣoṣo ló wà, kò dẹ̀ sí nǹkan tí Ọlọ́run lè ṣe tì?
Tó bá jẹ́ yùn, èmi ní ìgbàgbọ́ pé kò sí nǹkan tó Olódùmarè ò lè ṣe.
Good. That same Olódùmarè táwa ń pè ní Allah, ó máa mú ọmọ yín sàn tí ẹ bá nígbàgbọ́.
Ẹ mo ní ìgbàgbọ́, nítorí ẹ̀ ni wọ́n ṣe ní tá a bá bẹ Olódùmarè tán ká bẹ èèyàn, mo sì ti bẹ̀ ọ́ olóòní gbọ́.
Good.
Àmọ́ tí ọmọ mi bá kú, tí ọmọ mi bá kú, gbogbo yín pátápátá àkúfà ni ẹ mọ̀ kú tẹ̀léra wọn ni. Bẹ́ẹ̀ wọ́n sọ, bẹ́ẹ̀ wọ́n sọ.
Ṣé kò sí ní díẹ̀? Ṣé nǹkan mi ò sí bẹ́ẹ̀? Kó má yà fi ṣólóore.
Àmì má jẹ́ kó lè bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bẹ̀ dádì dádì. Ah! Ah! Mama, mama.
Ṣé ó ṣe pé àrìnà kò rọmọdé?
Ràkúnmí rẹ̀rù ewúrẹ́ túnra ṣe ohun tó ń polówó lẹ́kùn lápárò fi ṣẹ̀mí rè. Fọ́nà bá wájú o, ta ló mọ̀ ọ̀nà? Ta ló mọ bí ọ̀rọ̀ gbé wọ́n wá? Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ́rọ̀ yìí o, tó bá já, tó bá já, àtàbà mi ò mọ̀ wọ́ ìràpadà. Kọ̀lọ̀fín ni o, ohun tá a fojú rí la lè sọ, ohun tó ń bẹ níbẹ̀ làwọn mọ̀. Kọ̀lọ̀fín. Ebi ò ní pa ní kádòrí mú, tóbi ó gbé ní lẹ́mìí sókè lálálá. Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ́rọ̀ mi ó gbé nílẹ̀ mi sókè, níbo la ó Sí o. Ó ta kókó ṣe bẹ́ẹ̀ ń rí ó mà ga o. Ìràpadà, ìràpadà,